Mistake tí olóyè Sunday Igboho ṣá ṣe ó ní pé ó sòjọ́ tó ń wọnú igbó yẹn. Kò yẹ kó sòjọ́ tó ń wọ Old Ọ̀yọ́ Park yẹn síta pátápátá. Kódà ó yẹ ká máa gbọ́ bí rumour ni pé ó wọnú park, kò wọnú park, ó wọnú park, kò wọnú park. Tẹ̀rẹ́ tó gbà wọlé yẹn, àwọn bandit yẹn mọ̀ ju òun gangan lọ o. Ibi tó gbà wọlé gangan, wọ́n ti mọ side ibi tó ń gbà wọlé bọ̀ yẹn. Ó wá gbà tó tún wá ń pín àwọn ọmọ òun gbé sórí social media: ìwọ gba side bí, ìwọ gba side bí, ìwọ gba side bí. No, mo wà sọfẹ́ ìpọ́n ní àwọn agbófinró pé wọ́n wà pẹ̀lú wọn. They supposed to have cautioned him then: you don't have to do this. Wọ́n sọ pé a ti rí màálù, ibi tí màálù yẹn wà, àwọn èèyàn ló wà níbi màálù yẹn, àwọn èèyàn ń wò náà. So ó ti get the location wa, they will change location.
Ah, ẹ̀yin èèyàn, ẹ wá gbọ́ nǹkan tí bàbá wa yìí sọ nípa ọ̀rọ̀ Chief Olóyè Sunday Igboho àti ọjọ́ tán wọ Ọ̀yọ́ Park yẹn, tán lọ ń wá àwọn Fúlàní pé wọ́n. Ẹ wo nǹkan tí wọ́n sọ nínú fídíò yìí, ẹ má jẹ́ kí n fẹnu lé, ẹ fi wá fi ti ara yín kẹ́ wá fi gbọ́ nǹkan tí wọ́n sọ nípa Chief Olóyè Sunday Igboho lọ́jọ́ tí wọ́n wọ park Ọ̀yọ́ State, park Ọ̀yọ́ pẹ̀lú kíni, pẹ̀lú Gani Adams, àti nǹkan tí Gani Adams náà ń ṣe pẹ̀lú àwọn ọmọ wọn. Ẹ wo gbogbo ẹ̀ pátá lẹ máa gbọ́ nínú fídíò yìí. Ẹ jọ̀ọ́, bá mi like fídíò yìí, kẹ́ bá mi share, kẹ́ dẹ̀ bá mi tẹ like.
Ṣùgbọ́n ibà yìí dógun jà, òun fẹ́ support from different different type of people. Good, it was a good move. I had a news today again, highly impressed. Inú mi dùn pé àwọn ọmọ rẹ̀ wọ́n ti wọnú gbogbo tẹ̀lé pé bàbá ń bẹ láàfin gẹ́gẹ́ bí ibà, ó dẹ̀ ń control wọn, ó ń fún wọn ní àtìlẹyìn tó yẹ. A rí àṣeyọrí tí wọ́n ti ṣe látànádé nínà. Bóun ṣe wọ side ibì kan lọ yẹn, ó ṣe àṣeyọrí. Tí olóyè Sunday Igboho wọ ibì kan lọ, tó náà ṣe àṣeyọrí bíi tá à ń gbọ́, kí àwọn Àgbẹ̀kọ̀yà náà wọ bòmíì lọ fún àṣeyọrí. Àwọn Òkè Mẹ́sì àbíbo náà pé rẹ̀ ní Èkìtì, àwọn ẹ̀ ti wọ láti bí a month náà, wọ́n ṣàṣeyọrí. Ṣé bíbẹ̀ ni wọ́n ti mú ọmọ tá a rí stripe ẹ̀ trouser tó wọ̀, ó jọmọ́ ti ẹni tó dúnbù ti tíṣà tí wọ́n níbi tó ti ń dúnbù tíṣà, táwọn èèyàn dẹ̀ confirm pé it must be him. Ó wá nǹkan lọ sínú gbóná fi mú lókè Mẹ́sì. Agbọ́lé ní iná pé ara àwọn tó tún jáde nínú gbó tán wá nǹkan lọ, ara àwọn ọmọ Gani Adams fún wọn. So ohun tá à ń fẹ́ kó ṣẹlẹ̀, kí ṣe pa jọ́ta anybody, ó ní pé gbogbo nǹkan tá à ń sọ yìí kó máa change ipa tiwa. Kò tí ì wá tán síbẹ̀. Gbogbo Yorùbá tó jogún agbára, gbogbo Yorùbá tó jogún nǹkan lọ́dọ̀ bàbá wọn tí wọ́n lè yọ wá kúrò nínú ìgbèkùn yìí, ẹ yé fi ń tẹ́ jogún lọ́dọ̀ bàbá yìí máa fi ṣiṣẹ́ wòlíì, ṣiṣẹ́ àfá, ṣiṣẹ́ gbájú ẹ̀. Àwọn èèyàn ní agbára láti lè sọ pé dúró síbi tó wà nínú ẹ̀ mú ẹ àbámú ẹ tó dẹ̀ dúró síbẹ̀ tí wọ́n bá amúnimíyè ń bẹ nílẹ̀ Yorùbá náà. Wọ́n ń lò ó sí, wọ́n fi mú iye ọmọ ìjọ ni, wọ́n fi mú iye àwọn tó ń gbàdúrà lọ́dọ̀ wọn ni. Tó o bá fẹ́ rí àṣírí àwọn wòlíì èké, mú girlfriend yẹ àbí woman friend tó ràn lọ́wọ́ láti ìlú òyìnbó, ó wá Nàìjíríà, mú lọ sọ́dọ̀ kó ṣàdúrà pé tí mo sọ pé ó ń ràn mí lọ́wọ́, tí mo fi lówó, tí mo fi di mílíọ̀nìyà rè. Láàárín 14 days tó dé, kò ní rántí ẹ̀ mọ́, ọ̀dọ̀ wòlíì ni ó wọ̀n sùn. Bí ó bá sọ́ra gan, á lóyún fún wòlíì, yóò fẹ́ wòlíì. Wòlíì ó gba gbowó yẹn, yóò kọ́ church, yóò mọ gun mọ́tò ńláńlá ni. Bí ó bá sọ́ra, ọ̀tá onítòó ya wèrè o, àbí kí wọ́n ṣe kó tiẹ̀ mọ́nà tí church, kó mọ́nà tí yẹn mọ́. Ságbára yẹn sẹ́wọ̀n ò lè lo fún àwọn tó wà nù gbó yẹn ni. Ariwo tá à ń pa nìyẹn, àhẹ́ẹ̀tì ẹnìkan bẹ́tà ní kọ́lé bá ṣe ń sọ, ó ń jáde. Mo rí máa kan tó ní òun ọmọ OPC Gani Adams tó ṣépèlé ọ̀tá ara ẹ̀ ìdílé ẹ̀, ọ̀tá Sunday Igboho ló ṣépè fún, torí kì í ṣe Sunday Igboho ló ṣépè fún pátápátá. Yorùbá ò yẹ kó dìde this time ó lóun ṣépèlé ẹni tó ń gbé ìgbésẹ̀. Ẹjọ́ ẹ ló ń shoot fíìmù, ó ń shoot track, ó ń shoot kinní kan, ó ṣe ìfẹ́, ó ṣe kinní kan ni. Good. Ṣé bó ti wọnú pé ṣé bó ti shoot ẹ̀ lọ́sìn? Ṣé bẹ́ẹ̀ yín fúnra yín náà, ẹ̀yin náà ti bẹ̀rẹ̀ ti yín. Ohun tá a fẹ́ nìyẹn náà. How can you come on here? Yorùbá, ẹ jẹ́ ká wo kinní níbi tí ní angle tí mo sọ fún yín ní the other interview. Mo ní èyí tí local government chairman ṣe, ó engineer àwọn Fúlàní yẹn pé ká ẹlẹ́ ó ti lè go against wọn, àwa náà go against ẹ̀. Ṣe bọ́ ọmọ kékeré kan pa báyìí ló bẹ̀rẹ̀ sí ní pẹ̀lẹ́ èèyàn lórí kinní bẹ́ẹ̀. Nígbà tí wọ́n tó wá tó pẹ́rẹ́ lọ́pìsì tó wá dìde, tó bẹ̀rẹ̀ sí ńlá ní sẹ́pè fún ọ̀tá Sunday Igboho, tó mọ̀ pé bó bá nà kàkan sẹ́nìkan, ẹgbẹẹgbẹ̀rún ló wá sọ́dọ̀ ẹ̀, tó wá sí irú yẹn, òun ló tó fún wọn ní moral. Tá Fúlàní yẹn míì tó tún wá ń jáde tó sọ pé tó bá bí ìyẹn dákó wọnú gbó, á dí pẹ̀lú ẹ̀, á sì kiri kan. Ẹ jẹ́ sọ kiri kan, ká ní script ní Sunday Igboho heart, ká ní fíìmù ló heart, ó sàsọ. Arípò ń bá àwọn Fúlàní yẹn sọ̀rọ̀, arípò àwọn Fúlàní yẹn ń bẹ̀ wọ́n ṣe gbogbo ẹ̀. Tí gbogbo ẹ̀yin tó kù bá tẹ̀lé that strength, ẹ̀rù á bà Fúlàní. Then olóyè Sunday Igboho sọ kankan, spokesman ó sọ, mo sì wo fídíò yẹn láàárọ̀ yìí, ó ní There is one ó láwọn ò lọ lásán. Sunday Igboho ẹ̀tọ́ rẹ̀ ò lọ lásán. Ó ní Miyetti Allah representative wà pẹ̀lú àwọn, ó ní security operative wà pẹ̀lú àwọn. So that means they organize it. Kì í ṣe pé ó lọ illegal outing. Ẹ jẹ́ káwa tó kù náà ká kan kára fún àwọn tó ṣe kudos àbí kudos ni wọ́n pè fún ààrẹ Gani Adams, pé òun náà gbéra gẹ́gẹ́ bí akọni. Ó ti bẹ̀rẹ̀ báyìí. Èyí tó kù tẹ lágbára ńlẹ̀ Yorùbá, tẹ ní fọ̀nlé kan náà, ẹ má dúró. Àgbẹ̀kọ̀yà, ẹ dìde. Gbogbo ọ tó mọ̀ pé ó lágbára níbì kan, ẹ dìde. Ẹ nílùú tí wọ́n ti bí èmi, wọ́n ti dìde tipẹ́. Ó rẹ̀ pé kíní yẹn ti ń ó ti ń lọlẹ̀ díẹ̀ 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 díẹ̀. Tí gbogbo ẹ bá bẹ̀rẹ̀ ńlẹ̀ Yorùbá bẹ́ẹ̀, tí àwọn Èkìtì wọnú gbó lọ́dọ̀ wọn, tí Kwara wọ forest lọ́dọ̀ wọn, tí Kogi wọ forest lọ́dọ̀ wọn, tí Ọ̀yọ́ wọ, tí Ọ̀ṣun wọ, ìṣẹ́jú mẹ́rin lẹ́bí máa kó gba àwọn yẹn máa rin ṣe bínú gbó yẹn. Àtúngbọ́rọ̀ ìkan sí pé àwọn ò tiẹ̀ mọ̀ pé nínú Old Ọ̀yọ́ Park yẹn, mineral resources wà ńbẹ̀. Wọ́n mine nínú ẹ̀. Àwọn ẹni ò lè ṣe illegal mining láì jẹ́ pé àwọn tó wà ní ipò, tó wà níjọba, pé wọ́n tì wọ́n lẹ́yìn, and that is why they are reluctant. Wọn ò fẹ́ ká sí rí yìí ó tú. Ẹ wo àwọn foreigners tí wọ́n rí inú bẹ̀rẹ̀, tí wọ́n ń ṣe oríṣiríṣi, tí wọ́n kó pẹ̀lú gbogbo equipment wọn. According to news unconfirmed now, I learnt Sunday Igboho group pé wọ́n ti discover àbí tó ti ṣe ammunition ṣe gbogbo ẹ̀ mẹ́rin àṣà tí kí èní yìí. So n ta fẹ́ kó ṣẹlẹ̀ nìyẹn. Ẹ ọkàn gbogbo wo balẹ̀. Ọmọ gbogbo Nàìjíríà pátápátá, pàtàkì lọ́lẹ̀ Yorùbá, á bọ́ kúrò nínú ìgbèkùn yìí.
Ẹ ṣeun gan-an, bàbá. Níbi tí ẹ tún sọ̀rọ̀ dé yìí, a tún rí pé lẹ́nujọ́ mẹ́ta yìí, a rí pé ní ìlú Ọ̀yọ́, a rí pé Governor Ṣèyí Mákindé, a rí pé wọ́n ti sọ pé kí curfew, kí àwọn kan kan bẹ̀ sí rìn láti aago 6 ìdájí títí di aago 8 alẹ́. Bàbá, ṣé nǹkan tí wọ́n ṣe yìí, ṣé òun ni ọ̀nà tó tọ́ láti rí òdodo ọ̀rọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, àbí kẹ̀ ìgbésẹ̀ gidi ló gbé lórí nǹkan tí wọ́n sọ yìí?
Náà tí security bá wà ládùúgbò kan, governor ní agbára láti declare curfew. Bẹ́ẹ̀ curfew tiẹ̀ ó tún yàtọ̀ sí ìtàwọn tó kù ń declare. I don't know the motive behind it. Èmi ò sọ pé against ẹnìkan àbí about ẹnìkan. Everywhere tó ti ń declare curfew, bóyá láti aago 6 ìrọ̀lẹ́ àbágo 7 ìrọ̀lẹ́, pátápátá ó yá jù 5, 5:30 nírọ̀lẹ́ títí di bíi 5:30, 6 a.m. ni. I don't see anywhere tó ti ń declare curfew 4 ìrọ̀lẹ́, 4 ìrọ̀lẹ́ títí di 8 àárọ̀. Àwọn òṣìṣẹ́ ìjọba lọ bí iṣẹ́ náà. So ẹni tó ti wà níbi iṣẹ́ yẹn, tó máa close níbi iṣẹ́ 4:35, ṣé kò ní wọlé ẹ̀sùn ni? Then I don't know. We almost sọ kíní kan ní the last interview. I don't want to talk much about Makinde again, because I pé Makinde is trying to lose it. Bóyá political kíní tó ṣẹlẹ̀ sí yẹn, ó fẹ́ fi yé pé ẹ̀yin ọmọ Ọ̀yọ́, I'm nothing, I don't care about you again, because curfew yẹn ó ní effect lóòótọ́. Sẹ́mi pé àárín òru yẹn làwọn bandit àtàwọn ajínigbé máa ń wá sí gbòòrò wá sí. So tó bá máa declare curfew, I thought he supposed to have reviewed maybe 6 or 7 in the evening to 5:30 or 6 a.m. Láàárín ìgbà tí curfew yẹn dẹ̀ wà, láti jẹ́ kí agbófinró kí wọ́n lè ríṣẹ́ wọn ṣe ni, because ẹni bá ti lè rìn lásìkò gbà yẹn, ẹ ti mọ̀ pé ìrìn ò mọ́. Bẹ́ẹ̀ tẹ́ bá declare curfew látago 4 ìrọ̀lẹ́ títí dago 8 àárọ̀, that mean pé you paralyze the economy of that area pátápátá. Nothing can work again. Ẹni wà lóko gan, ah, many of them yóò tó fọ́ kó tó kúrò lóko máa bọ̀ wálé náà. Ẹni tó tajà ní ṣọ́ọ̀bù, atago mẹ́rin márùn kó tó close, kó tó máa bọ̀ wá sílé. So will those people be sleeping in their shop? Then 8 láàárọ̀, many workers, aago 5:30, 6 ni wọ́n jí lọ. Ṣé báǹkì á gbà pé orí pé curfew wà ní àdúgbò ẹ̀ ló fi resume ní 10? Because tá bá fi 8 sí time tó lè jáde lé sí 8:30, dá mi pé kó tó pé o bá kúrò ní 8, kó tó débi sí, á máa lọ 9, 10, and the road will be jam packed that time. So curfew is not a bad kí lorúkọ ẹ̀, decision fún gómìnà láti ṣe. Gbogbo gómìnà ló ń declare curfew, even in Kogi, kó tó di pé gómìnà yẹn tẹ̀lé àwọn ẹ̀wọ̀nù gbó tí wọ́n bẹ̀rẹ̀ sí ní jà tó ń ṣẹ́gun pẹ̀lú àwọn tó ṣe, ó declare curfew náà. Benue declare curfew, but it's from either from 6:30, 7 to 6 or 5:30 a.m. Òru yẹn ni wọ́n ní kí restriction wà fún movement. At least mo rí state kan tó declare curfew tó dẹ̀ restrict ọ̀kadà. Àwọn sọ sí láti mú àwọn bandit, because bandit ò lè gbọ́kadà rìn mọ́. They have to be sneaky to buy things outside. They are being arrested. So, but from 4 sí 8 yẹn lèmi against, and I know some reasonable Nigeria responsible will know that only intention kan tó fi ṣe bẹ́ẹ̀ is just to punish some certain people.
Wow, ẹ ṣeun gan, bàbá. A rí fọ́nrán kan tó jáde ní àárín ọ̀sẹ̀ yìí Tí olóyè Sunday Igboho pẹ̀lú àwọn ọmọlẹ́yìn wọn tí wọ́n wà nínú igbó, tí wọ́n ń try láti lo drone láti jẹ́ kí drone yẹn kó ṣiṣẹ́ káàkiri. Ṣùgbọ́n nígbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn rí fọ́nrán yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ̀rọ̀ ní pé àní gbogbo tactics, gbogbo ọpọlọ tí wọ́n bá fẹ́ lò nínú igbó, kó má fi sórí social media mọ́, torí pé láàrin ọ̀sẹ̀ yìí náà la rí pé nínú àwọn ọmọ lẹ́yìn Sunday Igboho, wọ́n yìnbọn fún wọn tí ìbọn dẹ̀ mú wọn, ní pé gbogbo nǹkan tí wọ́n ṣe yìí tí wọ́n fi sórí social media yìí, òun ló fi ń jẹ́ kí àwọn Fúlàní kó fi lágbára láti lè mọ ibi tí wọ́n kù sí. Bàbá, kí lẹ rí sí nǹkan yìí sà?
It's not even today. Láti first time tí mo ti ń gbé àti tàbí tí mo ti ń ṣe program, òun máa sọ pé Sunday Igboho is too open. Maybe the media outfit is not that way, you understand? Wọn ò wà coordinated, but I love the guy that is representing him now. Pẹ̀lú ọ̀rọ̀ tí mo gbọ́ lẹ́nu ẹ̀ lánàá àti èní yìí, ó ní many things ti ṣẹlẹ̀ táwọn ò gbọ́dọ̀ gbé jáde tó jẹ́ secret something, pé ìfà tó jẹ́ kó ń sọ̀rọ̀ jáde sí ni pé nítorí wọ́n sọ pé àwọn ń shoot kí lorúkọ ẹ̀, fíìmù ní kinní kan ló ń jẹ́ kó ń gbé jáde kí wọ́n lè gbọ́ tó ti ṣẹlẹ̀. And it's not what happened now, it's what happened yesterday or day before yesterday. Now let me tell you one thing: he has exposed himself. Ṣé bí social media làwọn if you post tí wọ́n ṣe síta? That means they are connected to him. Tí bandit bá lè pe Very Dark Man, tó lè pe àwọn content creators, ṣe understand that mean pé wọ́n follow wọn. The greatest mistake tí olóyè Sunday Igboho ṣá ṣe ò ní pé ó sòjọ́ tó ń wọnú igbó yẹn. Kò yẹ kó sòjọ́ tó ń wọ Old Ọ̀yọ́ Park yẹn síta pátápátá. Kódà ó yẹ ká máa gbọ́ bí rumour ni pé ó wọnú park, kò wọnú park, ó wọnú park, kò wọnú park, ó tó di pé àwọn èèyàn ó mọ̀ wípé ó wọnú igbó yẹn lọ sí anything, yóò ti kan àwọn bandit yẹn lára. Tí báwo fẹ́ fùtẹ̀ nígbà táwa kékeré, tó bá ṣe bàbá wa, tí wọ́n bá fẹ́ nà, agbádá ni wọ́n wọ̀ sùn o. Mọ̀ pé ti experience, agbádá ni wọ́n wọ̀ sùn, ẹgbá ń bẹ ẹnu agbádá yẹn o, yóò àkọwọ́ sẹ́yìn inú agbádá, ẹ mọ̀ káàárọ̀ o, yóò tún koríkẹ́ o. Ah, kí ló dé tó wọlé? Àwọn lọ síbi kan, ẹ wo ọmọ máa ń rìn bẹ́ẹ̀ sáà lọ sùn tiẹ̀, kò sí wàhálà. Ẹjọ́ jẹun o, ẹjọ́ jẹun o, kò ní rìn bẹ́ẹ̀ mọ́ lọ́la, wọn náà má ní irú rẹ̀ mọ́. Ẹgbẹ́ wà ní ibi tó fi pamọ́ sí. Ilẹ̀ bá mọ́, tó kọ́wọ́ sẹ́yìn báyìí, tó wà gbádá dé, ìyá jẹ ìyá láyẹ ká ní alẹ́ yẹn ló ti ń straight yẹn gba òní solé mọ́jú o. Ó ti fi blọ́là fẹ́ gba sínú aṣọ nígbà tó yọ ṣe àyàndá o, ọmọ kú àná o, ẹ kú rìn àná, bẹ́ẹ̀ ni ẹ máa rìn o, kó tó dìde, ẹgbàá mẹ́rin mẹ́ta bá o. So wọ́n tẹ̀ ní oko ẹyẹ, inú ẹyẹ ló máa ń gbé. You don't lose out your plan, and that was what affected him, because àwọn yẹn ti mọ̀ pé ó ń bọ̀, àwọn èèyàn mọ̀ tẹ̀rẹ́ yẹn ju òun gangan lọ. Tẹ̀rẹ́ tó gbà wọlé yẹn, àwọn bandit yẹn mọ̀ ju òun gangan lọ o. Ibi tó gbà wọlé gangan, wọ́n ti mọ side ibi tó ń gbà wọlé bọ̀ yẹn. Owó àgbà tó tún wá ń pín àwọn ọmọ òun gbé sórí social media, ìwọ gba side bí, ìwọ gba side bí, ìwọ gba side bí. No, mo wà sọfẹ́ ìpọ́n ní àwọn agbófinró pé wọ́n wà pẹ̀lú wọn. They supposed to have cautioned him then: you don't have to do this. Wọ́n sọ pé àti rí màálù, ibi tí màálù yẹn wà, àwọn èèyàn ló wà níbi màálù yẹn, àwọn èèyàn ń wò náà. So ó ti get the location wa, they will change location. Gbà tó dẹ̀ ti di pé ẹ̀yin ẹgbà bí, ẹ̀yin ẹgbà bí, tó dẹ̀ sọ ẹ̀ tó rẹ̀ mi ń wò láì bó ṣe ń sọ ẹ̀ náà, lèmi náà ń wò pé now àwọn èèyàn sọ pé ibi ló gbà wá o, ibi ló gbà wá o. Ṣe bí wọ́n ti ń plant hand grenade àbí kí wọ́n pè é sójú ọ̀nà fún wọn tó náà mọ ibi tó máa gbà wá. But when he enter that bush láìsí anybody's kí lorúkọ ẹ̀, information tí wọn ò mọ anything, tó kàn lójijì, àá kódà tá a sọ ìbóyá kò bá ti rí àwọn ọmọ yẹn gan close láti free, but tí tó ṣe lákòókò yẹn, ó ti dàbàrú gbogbo movement yẹn. And I warn him for the first time, people since ní first time kó tó di pé ó ní case tó lọ kú tán tó tán ló sá lọ́gbà yẹn, gbà yẹn ni mo ti ń wọ̀ ọ̀nà ẹ̀ wípé kó ṣe nǹkan kan, ó mọ̀ jẹ́ kí àwọn oníkámẹ́rà social media tó tẹ̀lé ẹ̀, ó jẹ́ pé authorized media kìíní ẹ̀ ló máa máa lò. You shouldn't just allow anybody to video him anywhere tó bá lọ, or they will post nonsense. Bí mo ṣe ṣe interview, kẹ́kọ̀ọ́ káwọn èèyàn ní access sí kámẹ́rà mẹ́ta mẹ́rin, ó tí mi ò sọ ohun tí mo sọ, wọn á doctor ẹ̀. I am a professional broadcaster. Mo mọ bí mo lè bẹ́ẹ̀ bá sọ pé, ah, tẹ́ ẹ̀ bá sọ́ra níbi tọ́rọ̀ Nàìjíríà ń lọ yìí, ọ̀rọ̀ wa fẹ́ worst ju ti Libya lọ o. Ṣé mọ̀ pé ọ̀rọ̀ wa fẹ́ worst ju ti Libya lọ ni mo sọ? Nígbà bá máa edit ẹ̀, wọ́n yọ, ó máa fẹ́ wọ́n yọ ẹ máa bẹ́ẹ̀ àbá sọ́ra. O tí wọ́n kàn gbé yàrá pé ọba àṣà sọ pé ọ̀rọ̀ Nàìjíríà worst ju ti Libya lọ, they will do the editing.
So ó yẹ kó fún àwọn authorized, ẹ báwo náà ṣe pé authorized video cameraman ní kó mọ̀, kì í ṣe anybody. Ikùn irú ìta ló gbé jáde náà, it might not be the one that posted it. Ó lè jẹ́ náà ọmọ tó tẹ̀lé tó gbé camera tó ń record rẹ̀. You should caution them. There shouldn't be anyhow recording, anyhow something. Ó jẹ́ pé authorized media outfit kan ó ní ó mọ̀ fídíò kan tó bá ṣe. Ó ti bà plan yẹn jẹ́. Àwọn ọmọ bíi mẹ́ta àbí mẹ́rin náà wound náà, wọ́n sọ sí kò sí tó kúnnu according to them, but irú Yorùbá máa ṣẹlẹ̀ táwọn Yorùbá mọ ibi tí ó gbà, wọ́n á bùṣẹ̀ ni. Even go according to his media something, with what I received this morning, ó ní àwọn boys méjì kan lórí àwọn báwọn ti ń bọ̀, ibi tán ní káwọn gbà yẹn, bó ṣe rí ni wọ́n sá wọnú igbó lọ. And before they can enter there, another ambush come out from somewhere, because wọ́n ti mọ̀ pé bẹ́ẹ̀ ni wọ́n gbà. Tí wọn ò bá mọ̀ pé ó ń wọnú igbó yẹn lọ, ìka ambush ni. Mo sọ kinní kan, ẹnìkan popular man kan kú nílẹ̀ wa bíbá yìí. I warn him severally. Ẹni tó lórúkọ ni kí gbogbo ayé mọ̀, lórúkọ gidi. Tó bá jáde lọ, media manager, ee, àwọn alábẹ́ òkúta, à ń jayé lọ́wọ́ pẹ̀lú chairman mi, à ń ṣe fàájì báyìí, a máa kúrò ń sìn, à ń lọ sí Ìbàdàn, à ń lọ Èkó, bàbá ẹ máa jẹ́ yóò rí yín. I called him. I said, "This is not ordinary play. Bọ̀bọ̀ yìí ṣiṣẹ́ fún àwọn kan ni." Wọ́n tẹ́ pé gbogbo tó bá ti lọ tó ti ń dé ló ń gbé lórí social media. Àníjọ́ tó máa mú tí wọ́n pa ìyẹn, record kìíní yẹn pé báyìí báyìí, àwọn tó tún close mọ́ tó lè bá mo tó pẹ́ pé ẹ wọ́ ọ̀nà ẹni yìí, ọ̀nà tẹ́ni yẹn ni wọ́n gbà kó mọ́ gbà. If it's this time tí social media ti le tó báyìí, bóyá wọ́n á gbé mi náà pé mo mọ̀ pé wọ́n pa ni mo fi sọ pé kó mọ́ gbà bẹ̀. Bẹ́ẹ̀ tèmi kan fún wọn ni pé eléyìí ò sọ ordinary something. Mi ò ní gbé ẹ lọ sí bí apalọ̀ kí wọ́n máa fídíò bẹ̀ pé wo ibi tí mo ti ń jayé o. Mi ò ní pẹ́ kúrò. Ta ni mo mọ̀ tó ń sọ mi? Ọlọ́kọ̀ fọ̀rùn kẹgbẹ́ngà Adébóyè Abẹ́fẹ́. A lè lọ tọ́nà mẹ́fà tá máa gbé gbàkágbé káàkiri. Tí ẹ̀gbọ́n bá lọ bì kan, tóbìnrin tẹ̀lé, tó lọ bì kejì, tóbìnrin tó bá lọ bì kejì àbí kẹta, á discharge lady yẹn, yóò tún pè mí. Aláyé pẹ́ tẹ̀sí àwọn ọmọ àlè wọn bá ti lè tẹ̀lé ọdẹ gbòmí tó lọ́tà fi sùn, ìjọ wọn bá gé orí ẹ̀, òní ó sọ pé mọ̀bí tá láyé ń gbà, because ó ní ọpọlọ, ó mọ tó ṣẹlẹ̀. Ọgbọ́n orí kọ́ lọ́lọ́run fi ń dáyàn sí ni. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, kò yẹ kó kú ti di eternity. So ó ti ṣe mistake ẹ. Please, ẹ̀yin tẹ́ ẹ súnmọ́ wọn, tẹ́ ẹ ń wo iṣẹ́ mi yìí, iṣẹ́ wa táwọn interview tí mo ń ṣe lọ́wọ́ yìí, ẹ jẹ́ kó máa dé ọ̀dọ̀ ẹni tó tún lè bá sọ̀rọ̀. Every activity sì kan má gbé jáde mọ́ until it's even if you want to bring out news, it should not be video. Wọ́n lè gbé news achievement ọ̀nà kí lorúkọ ẹ̀, oral something pé tọ̀ ohun táwọn achieve báyìí ni o, ibi tẹ́ ẹ wà, location yín, nítorí ẹ má jẹ́ kéèyàn mọ̀. I think with that, the security will be okay. Kódà gan ọkùnrin bá a ṣe wà yìí, you shouldn't be go to the same beer parlour every day. Mo máa ń lọ bí kan lọ sí fàájì ọba àrí láti bí ọ̀sẹ̀ kan, wọ́n ti mọ̀ pé bẹ́ẹ̀ mo ń lọ nìyẹn. Màá tún change location. Tí o bá jẹ́ ìyàwó mi tí mo ní kó máa bá mi níbì kan, o bá bá mi bẹ̀lẹ́ bá mi lọ́la, ọ̀tún la máa change another place tó ti wá bá mi. Wá ti débẹ̀, máa ní mi ò sí bẹ̀, wá bá mi níbí báyìí. Tí the situation of the country now, we should be security conscious.
Ẹ ṣeun gan, bàbá. Nígbà tí inú àwọn ẹlẹ́yìn Sunday Igboho tí wọ́n fara gbàbọn tíbọn wọ ara wọn yẹn, a tún ráwọn èèyàn kan tó jáde nílẹ̀ Yorùbá tó sọ pé àní Sunday Igboho lásán, ẹnu lásán ló ní, kò ní nǹkan kan. Pẹ̀lú bí Sunday Igboho ṣe ń fọ́, ṣó yẹ kí ìbọn bá àwọn ọmọ ẹ̀? Bàbá, kí lẹ tún rí sí yẹn?
Ṣé Sunday Igboho náà yìn níbọn ni? Ṣé Sunday Igboho náà yìn níbọn?
Òun kọ́.
Ṣé wọn ò pa sójà? Ṣé wọn ò pa àmì? Ní ayé ìjọ́un, àwọn alágbára ilẹ̀ Yorùbá tá a gbórúkọ wọ, tá a tán halẹ̀, tá a ṣe gbẹ, ṣé wọn pọ̀ ọmọ wọn lójú ogun ni? Fúlàní lóògùn náà. Abẹ́ẹ̀rí Fúlàní tó wà lórí social media tó gbé AK-47, tó ju kinní kankan, tó dẹ̀ ó yí AK-47 mọ́ rẹ̀, tí ò dẹ̀ ṣe kankan. Ìfún nínú àwọn ọmọ tí Sunday Igboho gbé lọ, kó ṣe oògùn ayẹta fún wọn, kó ṣe ẹ̀wọ̀ fún wọn, kó ṣe gbogbo ẹ̀, èèwọ̀ wà náà. Bẹ́ẹ̀ náà dẹ́ ti lè jẹ èèwọ̀ náà. Bẹ́ẹ̀ ẹni tó yìnbọn fún ẹ, kí ló mọ̀ tó jẹ́ lágbára? Ibi tí agbára tẹnìkan ti bẹ̀rẹ̀ ló ti máa parí. Olórí burúkú ló sọ pé ṣé kò lóògùn ni. Ká ní Sunday Igboho la ní wọ́n yìn níbọn pé ọ̀tá wọ ẹsẹ̀ rẹ̀ sí, kó dèmi ká fi rẹ́rìn.
Ẹ fi wọ́n rẹ́rìn.
Má fi rẹ́rìn. Tóró mo ti rí fídíò sọ pé mo lè command ìbọn lẹ́nu ìwé àkówá. His own, everybody is powerful and I believe he's powerful. Ẹgbẹ́ Yorùbá tí mo sọ bẹ́ẹ̀ kọ́ ló nìbọn bá anybody lè fi ṣe ẹ̀yẹ bẹ́ẹ̀. Nínú àwọn ọmọ tó tẹ̀lé, kì í sọ ọmọ 50 ló pé lẹ́yìn náà. Nínú àwọn tó tẹ̀lé, ìfúgà àwọn tó lágbára láyé ẹjọ́ tí tá nǹkan sára sí, tí gbogbo ayé tó ń ṣe gbogbo ẹ̀ fún, a mọ̀ pé wọ́n lójú ogun òun pé padà náà.
Kò sí ológun bó ṣe lágbára tó tó lè lójú ohun kó pé padà. Kò sí bí alágbára yẹn ṣe tó agbára yóò. Ẹ gbọ́ tó sọ pé atakóró wọnú àdó, kò lè mọ́ ọmọ inú ẹ̀ wọ́. Bó bá mú wọ́, àwọn ò lè mú jáde. It's not easy pé so ìbọn bá ọmọ ẹ̀, kò sí tó kú nu wọn. Even gan náà tí bàbá ó fọ́n mọ́ mi, ibẹ̀ nàná náà ti ń pe ọ̀tá yẹn jáde. Ṣé kò lóògùn náà pọ̀ ọ̀tá jáde ni? Ṣé bóun tẹ̀lé wọn lọ́nu gbó ká gbọ́ pé kankan ṣe lágbà tó ti lọ ni? Òun ẹ gbàgbé ọ̀tẹ̀ ní gbogbo yẹn, gbogbo ìtàn sọ yẹn, ọ̀tẹ̀ ni.
Ẹ ṣeun gan, bàbá. Gẹ́gẹ́ bí àtúnṣe gbọ́nà ẹ sọ náà ní ọ̀sẹ̀ tó kọjá ní pé àwọn olóyè ìlú àti pásítọ̀ ìlú tí wọ́n ti jẹ́ àwọn ọmọ Èkó ní pé ọwọ́ ti tẹ̀ wọ́n, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń rò tẹ́lẹ̀ pé àwọn politicians ló ń wà nídìí kínní, ṣùgbọ́n nígbà tí a tuntun gbọ́ pé àwọn olóyè ìlú tó yẹ pé wọn ò ń ṣe olóṣèlú o, àti pásítọ̀ tó ń ṣe olóṣèlú o, pé ọwọ́ ti ń tẹ̀ wọ́n, pé àwọn náà pẹ̀lú àwọn èèyàn tó ń finance nǹkan tó ń ṣẹlẹ̀ ní. Bàbá, ibo la fẹ́ mojú sí ń sìn torí kò lè jẹ́ ọ̀pọ̀lọpọ̀.
Mi ò mi ò Mo like kó sọ pé àwọn náà pẹ̀lú the politician are there, politician wà ń bẹ̀. Àwọn olóyè ò finance, wọ́n aid ni. They are different from finance or aid. Àwọn olóyè yẹn aid, àwọn ṣiṣẹ́ tí wọ́n fi bandit yẹn jẹun ni, tí wọ́n fi ń gbowó, tí wọ́n fi ń bọ́lá, tí wọ́n fi ń bùgá, ṣe understand? But the ìròmí tó ń jó onílù ẹ̀ wà ní abẹ́ omi. All these bandits, àwọn big big men and politicians are behind them. Ẹ jọ, ta ló ń lọ kó ammunition yẹn fún wọn? Ta ló lọ kó ammunition fún wọn? Can you carry AK-47 nínú mọ́tò ẹ̀ kó o gbé dé Ìbàdàn successfully? Tí ìbá jẹ́ pé ẹlẹ́dàá ẹ̀ tiẹ̀ lẹ́yìn, wọ́n rí ìwọ ṣebí wọ́n ṣe stop and search fún ẹ, but wọ́n kó consignment náà fi ń kó àwọn ammunition wá fún wọn nínú igbó. Ṣebí ẹnìkan ló ń kó fún wọn? Tọ́lọ́pọ̀ òsì mẹ́ni, tọ́lọ́pọ̀ òsì ń gbòòrò ni. So sẹ́rí àwọn olóyè yẹn tí wọn ìjẹkújẹ, èmi náà fẹ́ kọ́ máṣẹ̀ bíi tọ́ba kan, èmi náà kò sẹ́yìn olóyè tí ò fẹ́ rìn bí Ọọ̀ni of Ifẹ̀, àbí? Kò sólóyè tí ò fẹ́ lọ pẹ̀lú convoy náà. Ṣé ẹni tí gbogbo salary tí ìjòyè local government fún 60,000 hundred tó tó ra táyà mọ́tò sí débi tí ó wàá sọ pé òun fẹ́ gbé convoy? Ẹgbẹ́ Yorùbá mi. So àwọn aid ni, àwọn ni wọ́n ti àwọn yẹn lẹ́yìn. The sponsor gangan, àwọn alágbára àlú, àwọn olóṣèlú olówó àdìẹ. Two things ni bandit bá wa, three things olóń promote bandit. One, olóṣèlú tí wọ́n fẹ́ bà ti ìjọba tó wà lórí oyè jẹ́. Now, ṣé òní ni wọ́n ti kóyàn nílẹ̀ Haúsá ni? Òun náà ti kọ́ ọmọ ní Borno, òun náà ti kọ́ ọmọ ní Nasarawa, òní náà ti kọ́ ọmọ ní Katsina, tó òní náà ti kọ́ ọmọ ní Kaduna ni, Benue, Kogi. Ẹ̀rí demonstration rí ni? Aṣọ wo lẹ gbọ́ tó dàbí tilẹ̀ Yorùbá yìí? Bùkọ́ mọ̀ pé Yorùbá náà ni dèdèrè wèrè tó dùn dàrú jù. Wọ́n mọ̀ pé Yorùbá nìkan ni ò fẹ́ràn ara wọn, tí ò fẹ́ wá, tí ò fẹ́ àṣeyọrí tẹnìkejì. Immediately you find out that you are doing something good, they will find way to tarnish your image. Wọ́n ti wọ̀ pé tá a bá kó sí àárín Yorùbá ilé kan, ó tán, àárín wọn dàrú nìyẹn, gbogbo ẹ̀ dàrú nìyẹn. Yorùbá is the nerves of Nigeria. Tí kankan bá lè ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá báyìí, tá a bá ti gbé sórí, everywhere dàrú ni. Sọmọ Yorùbá ni Very Dark Man ni?
Ara.
Láti ìjọ tí wọ́n ti ṣe nígbà EndSARS, ṣé Èkó nìkan ni SARS ti misbehave ni?
Ara.
Ẹ and police nonsense, ṣé Èkó nìkan ni?
Ara.
Nígbà tí wọ́n mú Kánú, ṣé bí ọmọ Imo State, kí lorúkọ ẹ, Imo àbí ní Kánú, oní Kánú wa kọ́, ọmọ ilẹ̀ Ìgbò ní Kánú. Kí ló tó ń wá ṣe protest free Kánú lẹ́kọ̀ọ́? Ṣé Èkó ni wọ́n ti mú Kánú ni? Ṣé Èkó náà ti dájọ́ Kánú?
Ara.
Bẹ́ẹ̀ tó kọ́ náà ti wá ṣe free Kánú náà. Nígbà máa ṣe SARS, ibi ni wọ́n ti gbé iná ti wá ṣe, because they know immediately they destabilize Yorùbá land, the whole Nigeria ó ti wà affected. Bí orí la jẹ́, but Yorùbá mi tí ò lọ́pọ̀ ló mọ̀ pé ajé orí, and that is what wọ́n rí pé ní Yorùbá bá wà mí kan, ibẹ̀ yẹn á dá, wọ́n á tó dáadáa bẹ́ẹ̀. Yorùbá ẹgbẹ́ ní ó tó bàjẹ́ ní òní jẹ́ kórìkì níyẹn ṣe. Until now, Ọlọ́run ṣe tí ọpọlọ wa ń jí, tá à ń pick ẹ̀ díẹ̀díẹ̀, tá à ń pick ẹ̀ díẹ̀díẹ̀ pé this thing is coming. So olóṣèlú wà ń bẹ̀, that is one part, political destabilization ó wà nù tó fi sponsor bandit. Ẹlẹ́ẹ̀kejì òun ni mineral resources. Ẹ wo gbogbo ibi tí bandit ń dúró sí, mineral kan àbí ibì kan wà ń bẹ̀. Ẹ jẹ́ ká ṣe example yìí tó wà ní north, lithium àbí kí ni gọ́ọ̀mẹ̀ntì pè kíní tí wọ́n náà tọ́nà discover ní north yìí sí àti discover ẹ Mustapha sọ kíní ẹ ti pẹ́ o.
Ẹ Mustapha ti sọ tipẹ́ pé there is one particular mineral resources òun ni wọ́n fi ń ṣe bátìrì àwọn wọ́n ti porúkọ ẹ̀, àwọn solar ìfátà, gbogbo bátìrì tẹ̀rí tá ń lò sí, àwọn bátìrì àwọn wa mọ́tò tí ò lo kìíní tó chargeable car kìíní yẹn kò nídìí pé ó ń lo omi. Nàìjíríà ni wọ́n ti ń rí, according to them. Tí n bá right, please, ẹ má bínú tí n bá misquote price. Ó dà pé wọ́n ní £20,000 àbí dollars ni wọ́n pe kílò rẹ̀. Now, ó ti wà láti ìgbà yẹn. Mustapha, ẹ ti rántí ìgbà yẹn láyé Abacha, kó tó gbà yé Abacha yẹn ló ti wà. Could you believe pé àwọn kan ni wọ́n ń jí kinní yẹn wà, tí òyìnbó dẹ̀ wọ́n á fi helicopter fi kinní ẹ̀ fight tó fi wọ́n á kó wọ́n bá ti ń drop àmúlẹ̀ tó ti mọ̀ pé ibẹ̀ yóò bá ti settle, ìjọba ò ní ronú débẹ̀. Then this man came in, ó gbọ́ kinní yẹn, ó ní kí wọ́n wá díẹ̀ the mineral resources this thing. Ó fọ́nà pé kinní yìí ó mà lè sọ Nàìjíríà di nǹkan gidi. He first set up a place tó ní bóyá 10,000 metric ton ló máa máa produce lójúmọ́. Ó tún ti set another one tó ní bóyá 40 or 50 metric ton ló máa máa, so kí wọ́n mọ̀ process yẹ
níbẹ̀.
Níbí yìí nísìn, Nàìjíríà ló máa máa wà, á máa process, á máa tà á jáde, yàtọ̀ fún some clique of people tí wọ́n sponsor bandit tó ṣe tí àwọn tó wà ń di ó fẹ́ kí bandit ó kó lórí. They are not happy. Bótẹ́ díẹ̀, that is one other thing. Benue tí wọ́n korí sí ibẹ̀ ní food basket Nàìjíríà pẹ̀lú Kaduna. Gbogbo bí tẹ́tí rí pé àwọn àgbẹ̀ concentrate sí yẹn, tó mọ̀ pé òun ní area ọrọ̀ ajé ti ń jáde tó pè fún wọn, ibẹ̀ ni wọ́n náà korí sí. Irú ibi tí wọ́n fẹ́ sí ní Ògbómọ̀ṣọ́ mọ́ Ìbàdàn sí, mineral resource tó wà ń bẹ pọ̀, wọ́n máa gold ń bẹ̀. Àwọn local gan lókè Ògùn, wọ́n ń wa gold. This thing is happening, but when the bandits are not there, ẹgbẹ́ tí bandits bá ti wà ń bẹ̀, ọlọ́pàá ò lè lọ bẹ̀, àwọn aráàlú ò lè lọ check tó lọ bẹ̀, ò ní ráyè lóko débi tó sọ pé owó wọn bí gold bàbá ẹ wa. So they were making money there. First is for political, the third, the second one is for that mineral resources tí wọ́n rí mbẹ̀, just to destabilize the government. The third one òun ni greediness wa. Èmi náà fẹ́ lówó, mo fẹ́ gé èèyàn. Ṣebí Alábẹ́ ní Kwara, wọ́n mú baálé Alábẹ́ àbọ̀bá ni, wọ́n bá ṣe 80 million ní àkáǹtì ìyàwó ẹ̀. Wọ́n mú ti another community, Àbọ̀fọ́ community ní Kwara ni wọ́n mú ọba àti olórí ibẹ̀ ẹ̀dẹ̀ náà ti yíyàn kójú kó tó ní Òkè Ọdẹ, kó tó di pé èèyàn gidi jẹ ọba Òkè Ọdẹ, because they have a good ọba now. Òun máa sọ pé you don't just underrate people. One national union member níbí ni wọ́n lọ fi jẹ ọba lókè Ọdẹ. Òkè Ọdẹ has been peaceful torí kúlà fúnra rẹ̀ ẹrù ni, and he knows what it takes to secure a place. So ó kó àwọn èèyàn ẹ lọ, ó ṣe gbogbo tó dá. Ẹ ṣẹgbọ́n pé nǹkan ṣẹlẹ̀ lókè Ọdẹ mọ́ ni. Òkè Ọdẹ yìí kan náà, ó ní chief security officer vigilante, head of vigilante ló ti gba ìbọn, ló ti gbàbọn lọ́wọ́ àwọn vigilante. Àwọn vigilante lọ nú igbó, wọ́n neutralize àwọn bandit, wọ́n lé wọn lọ, wọ́n pa wọ́n anyhow. Àwọn bandit ṣẹgbọ́n ní pẹ̀lẹ́ ni. Ṣé tíjọba gidi bá wà pé kó gbé lórí vigilante Òkè Ọdẹ yẹn nígbà yẹn? Kí ló dé tó gba ìbọn ní ọjọ́ Sátidé tó ló fẹ́ lọ service ẹ̀, wọ́n dá padà ní ìrọ̀lẹ́ Sunday? Ẹ̀dẹ̀ ní meeting Sunday, ẹ̀dẹ̀ pẹ́ fìbọn guide ara yín. OPC máa ṣe meeting kí kíní wá ya wọbẹ̀, kí agbébọn kó wá ya wọbẹ̀, kó attack wọn, kó má ní ẹnìkan tó gbébọn lọ́wọ́. Ó dà àwọn defence gan tí mo súnmọ́, bàbá ṣe meeting, àwọn tí ó gbébọn wà lágùn àgùn káàkiri. Ìjọ tó pè mí ní MC wọn ní Amkoko, wọ́n gbé àwọn oníbọn ló wá guide mi láti sùúrù sùúrù wọnúlé. Tẹ́ kan gbébọn bí pé kan bí tí mo náà dùn pé yes, I am now somebody. So ẹ̀yin tó wọ́n gba ìbọn lọ́wọ́ everybody, kò fi méjì, kò fi mẹ́ta lẹ̀, ó tiẹ̀ lè defend. Ibi meeting náà tí wọ́n bá tí wọ́n ti pa 13 àbí 12 lọ́dún yẹn. Kí ni wọ́n ṣe fún lórí vigilante yẹn? Did anybody probe him? That means somebody from up, ẹnìkan tó wà lókè lórí ìṣòro tẹ̀ kó ṣe. We are deceiving ourselves until said revolution tí wọ́n pariwo is not revolution against the government ìlú, revolution against those people who are representing us. Aráàlú ó dìde pé irú ọjọ́ yẹn, bí ìjọba ò tiẹ̀ sí káràlú mú head of vigilante yẹn kan lu bí ẹni máa kú, yóò jẹ́wọ́ ẹni tó ṣe fún. Then there's one secret behind it. Àwọn bandit yìí tí wọ́n mú àti bí ọba kan tó wà bí kinní kan, ẹni pé ẹni gbọ́n kankan mọ́tò ẹ pé ẹnìkan tó wà ní agbára àbí nípò olóńtì lẹ́yìn, tẹ́pẹ́ nìkan tó ní agbára ló ń tì lẹ́yìn, ẹni gbọ́ ẹni tì mọ́.
Mo sọ sáàpù kan fún yín ní police station kan tí mo wà bẹ̀ tí wọ́n mú olè. He has a pistol and extra 12 ammunition. Wọ́n dẹ̀ mú very handsome boy with jeans àti gbogbo ẹ̀. Ó dẹ̀ rẹ́rìn. Àwọn àṣẹ fàájì àmú nǹkan ọ̀nà tí mọ́lẹ̀ ọ̀nà tí mọ́lẹ̀ ọ̀nà ọ̀tá yẹn ni kíní kan rè, kíní kan rè. Ó dẹ̀ sọ pé, "Where inspector lágbájá? Where is inspector lágbájá? Where is the?" Ọ̀rọ̀ tí mo sọ fún is more than 10 or 12 years ago now. Mi ò ní dárúkọ station yẹn bẹ́ẹ̀ ní Èkó yìí ni. Nígbà tó ń béèrè inspector lágbájá, kíní kan lágbájá, wọ́n ti ní ìgbàgbọ́ pé inspector tó ń béèrè yẹn, they must have something to do. Dábìí pé nínú àwọn ọlọ́pàá tó tó wá bẹ̀ tó jẹ́ ọ̀gá, wọ́n mọ̀ pé àṣírí kò tú. And èmi wà bẹ̀ as a crime reporter. Èmi àtàwọn ọ̀rẹ́ mi ta wà bẹ̀ ta jẹ́ bíi press bíi mẹ́ta mẹ́rin. Àwọn ọmọ mi náà tẹ̀lé mi, ta pọ̀ mẹ́ta àti fàájì ní station yẹn. Lẹ́mi wọ́n mọ̀ pé àṣírí yìí ò ní bò. Under 15 minutes tí mo gbọ́ ní kákó kákó kákó, ẹ wọ́n ti gbé bàbá wọn ní station báyìí. Mo máa ń mu gbé bọ́ mo fẹ́ fi kí ni máa lọ kí n jókòó. Ọ̀rẹ́ mi tí mo lọ bá, mo bá rí ewo wọn ló gbé rifle jáde ní police station. Ní rifle kan ní mo sọ fún yín, wọ́n ní rifle kan sẹ́tọ̀ pé wọn ò account fún ọta yẹn, wọ́n lè fi ṣe tó wù wọ́n. Ìsàlẹ̀ yìí táwọn mobile máa ń gbé bí mo bàbá halẹ̀ mọ́ bá halẹ̀ o. Ó ní extra bullet tó kó sápò. Regular ọlọ́pàá òun ló lè halẹ̀ mẹ́tọ́ pé ẹ ó lè yin mí, torí yóò ka ọta tó bá padà dé station. Ó dẹ̀ gbọ́dọ̀ fi pallet ẹ̀ràn tó fi ọta sí bẹ́ẹ̀. Mo bá halẹ̀ mẹ́ àbí àwọn ọlọ́pàá, torí pé wọn ò kí àwọn tó máa ń fi pistol sọ́wọ́ yẹn, wọ́n ti ra ẹ̀pà fúnra ara wọn. Bí wọ́n yìn kan kí wọ́n tó yìn, wọ́n ti fi èyí tí wọ́n lò sókè pákó pákó. Wọ́n dẹ̀ mú òkú ẹ̀, wọ́n jù sí àárín méjì. Wọ́n kó pistol ẹ̀ lé lórí àti extra ammunition yẹn. Ẹ ó pè mí, ọba, ẹ wá bá cover kínní. Mi ò cover ru ẹ̀. Mo bímọ, ọjọ́ ọ̀la mi wà ń bẹ̀. Ojú mi lẹ́sẹ̀ mú dé láàyè, ojú mi lẹ́sẹ̀ pa kí wọ́n cover pé after gunfire exchange with armed robber. Ọlọ́run jẹ́ rí fire exchange. Ẹni tí ó yìnbọn tiẹ̀ wà láyédè níyì, kò ríran mọ́ dáadáa, kò rí pẹ́sẹ̀ gbà láti bí ọdún bíi 7 8 tó ti retire.
Ìyẹn ni tó yìnbọn yẹn?
Bẹ́ẹ̀ ni. Mi ò mọ̀ bóyá ó ti pẹ́ lómi before that time. Ó lẹ́rẹ́ lómi, ó serve ìjọba tán, ìyàrá ọ̀rọ̀ ló máa parí ayé ẹ̀ because he had done many things. Tí ò bá pa bọ̀bọ̀ yẹn, àṣírí tó máa tún máa pọ̀. Ọlọ́pàá lọ sí àtúrò lèmi mú. So ó wà ní àárín ìjọba, ó wà láàárín olóṣèlú. Ṣé bí mo sọ ní last ẹ̀ kìíní, màá sì máa repeat ẹ̀ lọ. Ṣé bí DPO kan ló ń sponsor àwọn bandit tó mọ̀ọ́mọ̀ kó bandit wá láti outside Nigeria, tó dẹ̀ sponsor wọn, tí ó ní kí wọ́n lọ operate? Ṣé bí tí wọ́n bá wá kidnap èèyàn lu yẹn, ṣé bí DPO yẹn lè máa lọ bá? DPO wá pè wọ́n pé ó ní DPO nìkan kọ́ ló ń bá ṣe o, ó ní squad tiẹ̀ o. Every DPO has his own squad o. IG has his own squad, area commander has his own squad, commissioner has his own squad, àwọn AIGs wọ́n ní squad tiwọn o. So those people are the most powerful in the station. Àwọn tó súnmọ́ area commander ló wà powerful jù ní gbogbo àdúgbò ẹ̀, torí tó bá sọ fọ́gẹ́ ẹ̀ ló máa gbọ́. So àwọn yẹn, wọ́n jọ ń ṣiṣẹ́ yẹn pẹ̀lú area commander ni. Àwọn ọmọ DPO yẹn ni wọ́n máa fún ní return. Àwọn ọmọ DPO ni wọ́n máa fún return, ni wọ́n máa lọ settle fún DPO. So tí wọ́n bá sọ̀rọ̀ ẹ̀, àwọn ọmọ náà ní ọ̀nà lọ́nu gbé pé ó yá, go and pursue them, go and get them. Ẹ wá ní ọlọ́pàá ó succeed, báwo ló fẹ́ succeed nígbò jẹ́ pé ẹni tó rán wọn níṣẹ́ lẹ́ẹ̀rán níṣẹ́ kó lọ mẹ́ni tó ránṣẹ́? I sent you a message. Wọ́n wá report pé tó ṣe é mi ò dá sí, máa pẹ́ ni pé wọ́n ti ń get ẹ, máa padà bọ̀ wálé. Ìbí làwọn yẹn máa gba ìwọ́gbà bí ìkẹ́ lọ sùn. So until they do those things tí mo sọ ní last interview, òní banditry ti lè stop. Any area tí bandit bá ti operate, ẹ mú ọba àbí baálẹ̀ ìlú yẹn, olórí ìlú, ẹ yọ lóyè, ẹ arrest ẹ, ẹ yọ DPO yẹn, DPO tó wà ní àdúgbò yẹn. Ẹ fún ní mandatory pé ẹ fún ní one week. Tí ò bá ti lè solve banditry something yẹn, ẹ yọ, ẹ try ẹ, ẹ rí pé kí ni ẹ máa stop, because tí àwọn olórí ìlú ò bá lọ́wọ́ ń bẹ̀, even with my finding, èyí tó ṣẹlẹ̀ ní Ògbómọ̀ṣọ́ gan, wọ́n ní ìlú yẹn lọ́mọ yẹn dàgbà sí kàtíkó náà sọ pé bí ọmọ ìlú yẹn gan lórí ẹ tó lead wọn. Then baálẹ̀ ìlú ẹ̀fí èlé abẹ́sẹ̀ èlé ni wọ́n pè. He was involved. A pastor that is praying, tó ń gbàdúrà, ó náà wà involved. Ó dẹ̀ náà wà bọ́ sórí pípì kó Olúwa ṣẹ́gun àwọn agbénipa. Ṣé bó ṣẹlẹ̀ ń Benue lọ́dún yẹn tí wọ́n mú Reverend Father kan inú ilé ọgí alẹ́ Olúwa, AK-47 before something náà bá nù ẹ̀nà tó kó fún bandit, kò tí ì rànlẹ̀ báyìí nígbà yẹn gan, àti ìmọ̀ ẹ̀wà ló ń jẹ àjẹsùn gbà yẹn. So it's not only bóyá olóṣèlú ni, everybody, they are involved. Even you don't trust your sitting governor, Ṣebí agri bandit kan tó confess nínú court on oath pé sitting governor ló ń kówó fóun, tó ń lọ kó fún bandit Tinubu. Kí náà ṣe fún sitting governor ẹ̀ dè níyì?
Ngan bàbá, lẹ́yìn ìgbà tí ẹ sọ̀rọ̀ nípa ti Alhaji Hamzat Oríyọmí, ẹ sọ̀rọ̀ nípa àwọn nǹkan tó ṣẹlẹ̀ àti àwọn ọ̀nà àbáyọ tí ẹ fún wọn kí wọ́n tọ̀, a rí pé nínú àwọn tí nǹkan yẹn jọ ṣẹlẹ̀ sí, ọmọ ẹni yẹn tí wọ́n pè ní ìyẹn ọmọ Súrì yẹn tó grant interview, ó sọ̀rọ̀, ó ní pé òun wà disappointed pé látìgbà tóun ti mọ bàbá òun, òun ò ká àwọn nǹkan tí wọ́n kó nílé àwọn yẹn, òun ò rí lọ́wọ́ bàbá wọn rí. Ó sọ̀rọ̀. Lẹ́yìn ìgbà tó tún sọ̀rọ̀ yẹn, a tún rí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà tó yẹ pé wọ́n tún sọ̀rọ̀ sí Alhaji Hamzat Oríyọmí tí wọ́n ti sọ̀rọ̀ sí wọn. A tún rí pé àwọn gan fúnra wọn lẹ́yìn yẹn náà, wọ́n ti ṣe ọ̀pọ̀lọpọ̀ interview tó ti sọ̀rọ̀, tó ti fi sórí ayélujára, tí mo dẹ̀ mọ̀ pé máa ti bá àwọn nǹkan yẹn pàdé. Bàbá, kí lẹ rí sí àwọn nǹkan wọ̀nyí?
One, mo fẹ́ bẹ̀ gbogbo àwọn tọ́lọ́run fún lórúkọ sálẹ̀ Alhaji Oríyọmí Hamzat kí wọ́n ó jọ kí wọ́n address àwọn supporters wọn, nítorí abánidáràn kì í bá ní débẹ̀. Bó bá ní débẹ̀, kò ní bá ní tán. Bó bá dẹ̀ burú tán, òun nìkan ló máa kú o. Oríyọmí as at now, ó dàbí driver tó ń wa bus. Driver tó ń wa bus, gbogbo ariwo passenger kò kán. Ibi tó ń lọ yẹn lè kó focus sí, torí tó bá ń tí àwọn tí ẹ̀yìn bá ń dà fọ́, tó bá ń ẹ̀ ẹ̀ tó bá ń fún ní, tó bá ń pay attention sí wọn, ó máa di dàfà tiẹ̀, kò ní jẹ́ òun nǹkan tó ń ṣe. Kó fi conductor àti èrò lẹ̀, kó máa wa mọ́tò lọ síbi tó ń lọ. And I have something: gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ dépò ọlà, tó fẹ́ ṣe rere, tó fẹ́ ṣe àṣeyọrí, ìrìn àjò àṣeyọrí kò yí sí láyé. Ajá máa gbó. Béèyàn bá wa mọ́tò olówó lá tó lọ títì, kò lè fi wọ gallop bíi kórópè bíi gàǹgà o, torí tó bá rí mọ́tò dánfó, tó bá wọ gallop míì, wàá ká ọmọdé pé ọ̀tá ajé o. Bẹ́ẹ̀ tí wọ́n tó mọ oògùn tó là kó tó rí mọ́tò rà, wàá wọ gallop yẹn jẹ́. Bẹ́ẹ̀ tó tẹ̀lé ẹlẹ́yìn a máa ṣépè fún ẹ, bàbá tẹ́ ẹ bá mọ́tò ẹ lọ́gbà dírẹ́fà kò ní dá fún yà yín o. Tó wàá dá wọn lóhùn. Gbogbo ajá tó ń gbó kọ́ là á dá lóhùn. Ẹni wèrè kásù ẹ̀ nílé ìwẹ̀, tó bá lé wèrè, òun ó ṣe wèrè o. Wèrè yìí ó ṣe wèrè, òun ní wèrè o. So I expected Alhaji Oríyọmí Hamzat, kò yẹ kó sọ̀rọ̀ débi tó ń sọ̀rọ̀ dé yẹn. He shouldn't be granting interview, interview, interview and be talking. Ẹ tí nǹkan bá ṣẹlẹ̀ ńgbà mí, Yorùbá believe pé tó bá ti ń react jù, wọ́n á believe pé ó ṣe kinní yẹn àbí ara ń fún ẹni. Mo sì repeat kan jẹ́ ní the last interview, mo sì rí àbí mẹ́rin tó ti sọ̀rọ̀ yẹn pé ẹ kí lorúkọ ẹ, gómìnà tí ì sọ anything nípa ẹ̀. Òun ló rò pé gómìnà ni. Ibi tó dẹ̀ fight ẹ̀ lẹ́kọ̀ọ́, àwọn yìí ò ní agbára láti gbé any case láti Ìbàdàn. Òbí pàtí ló náà ti pè ó. It's Lagos State Command. Lagos State Command ò dẹ̀ lé, kò lè wá gbé ẹjọ́ láti Ìbàdàn wá sí Èkó unless tó bá jẹ́ pé case yẹn, pé case yẹn bó bá involve pé bóyá àwọn tí wọ́n arrest, you understand, pé àwọn tèkó wà ń bẹ̀, so two àbáwọn kan àwọn ló lè lọ sí other state kí wọ́n lọ gbé èèyàn. Invitation tó ń dìbò yẹn, bóyá case kan wà lẹ́kọ̀ọ́, kò dẹ̀ tí ìmọ̀ tán pè sí lẹ́kọ̀ọ́, kò tí ì tó pé ó ń pe press, kò tí ì tó pé ó ń lọ sórí afẹ́fẹ́, kò tí ì pé kinní kan Súrì tó ń pariwo yìí, wọn ò tí ì rí Súrì mú. The only thing tó lè mú Oríyọmí wà ìfọ́bí pé kí wọ́n mú Súrì kó wá sọ pé Oríyọmí ló ń finance o, àbó olóràn nìkan yìí. Meeting the first Oríyọmí nílé Súrì kò indict yẹ because he's a politician. Gbogbo ẹ tó tẹ̀lé ló ní right àti kó first yẹ. Irú èmi sí gbogbo àti mò ń polówó product wọn, mo ní first wọn, mo ní product wọn lé. Ẹni sọ pé torí pé bóyá wọn bá kókè lọ́dọ̀ wọn, ẹ wá rí product wọn lọ́dọ̀ mi pé àjọ ń ṣe ni. Ìkankan ló pè mí pẹ̀lú wọn pọ̀. Oríyọmí ní right àti kó first yẹ fún Súrì àti political material pé kó lè kó fún àwọn èèyàn ẹ̀. Pé Súrì ń tẹ̀lé Oríyọmí kò fún Oríyọmí ní indictment kankan, because ó ní right láti kó àwọn èèyàn mọ́ra for his personal security, for kí lorúkọ ẹ̀, campaign and other things. So Oríyọmí ò tí ì ní anything tó sọ di ọ̀daràn sí, ó náà mọ̀ wá tirẹ̀ sí ipò ọ̀daràn. And the more he's talking, the more he's creating many enemies, and those who are following him, they are not helping matters. Irú tí mo sọ ní the other week, advice mo fún ní the last interview, I didn't abuse him. I only said he's too raw in his this thing, pé kó máa gbé kinní ẹ̀ jáde gbùgbù. That's the way I talk to Sunday Igboho and others. But nínú comment, olórí burúkú ni ẹ lọ́pọlọ, Ẹ ya wèrè, ẹ máa kú ní bàbá àgbà yà kí ni kankan. That is from him, from his supporter, not from him. He may not know that the supporter are doing that. Position tó ń lé, he shouldn't have more enemy, more friends ni. Ẹni bá fẹ́ dé ipò olórí arára gbà. Then I said something last week, go to politics, ó ti di àtìtàn o. Wàláì tàláì, ọjọ́ tí ìyá ẹ̀ yá lè wọ́n gbé jáde o. Ọjọ́ tí bàbá ẹ̀ gun ọ̀pẹ tán rí lórí igi ọ̀pẹ, wọ́n gbé jáde o. Ó tí ìtàn tó gbọ́ nípa bàbá la bàbá ìyá ẹ̀ rí, wọ́n gbé jáde o. Máa kàn ṣe politics ládùúgbò wa, kò rí primary certificate ẹ̀ rí. Ìjọ tí ó tó contest pé òun fẹ́ ṣe ordinary councillor ni wọ́n gbé primary school certificate ẹ̀ jáde pé ó yí ipò kẹjọ àbí ipò 12, ó yí sípò kejì nígbà tó wà primary. Wọ́n dẹ̀ mú result ẹ̀ jáde.
Òun ò dẹ̀ rírí.
Ẹ mọ̀ọ́dún tó ti parí primary ni, nígbà téèyàn wà ní age of 40, 50 something years, wọ́n wá gbé ìwé primary two, ó yí ipò nígbà yẹn. So sẹ́rí, there are a lot of tó lọ mọ́ òṣèlú àti ilẹ̀ lèmi tí a bá sọ pé tó o bá ní ara gba ìdọ̀tí àti ìkíní, o ò lè ṣòṣèlú o, o ò lè ṣòṣèlú. So, advice mi fún Alhaji Oríyọmí Hamzat, kó fi gbogbo ẹ̀ lọ́lọ́ lọ́wọ́. This time they have not sent any notification pé àwọn fẹ́ wó Àgídìgbò. Òun ẹ fi séèjì ni pé gbà tí wọ́n ti wọlé Súrì, bóyá Àgídìgbò ló kù. Mo tiẹ̀ wo content kan lẹ́ni tí wọ́n lo AI tí caterpillar ń wó Àgídìgbò, lọ́dẹ̀ gbé Oríyọmí sẹ́gbẹ̀ẹ́. Are they helping him? Àná àwọn kan wà so low in mentality tó ń pẹ́ bá ṣe rí AI yẹn, wọ́n ti believe pé wọ́n ti wó Àgídìgbò nìyẹn. Àwọn bẹ̀rẹ̀, ẹ lè surprise pé báyìí gbé jáde lẹ́ni, riot lè bẹ̀rẹ̀ Ìbàdàn lọ́la pé wọ́n wó Àgídìgbò. Ẹ tí ò dé Àgídìgbò rí, tí ò wọ́n bí tí Àgídìgbò wà, tí ò lọ wò wò. Oríyọmí has made a name. Ọlọ́run á gbé dé ibẹ̀ bó bá jẹ́ bọ́lọ́run ṣe fẹ́ ni. Kò sí ìfẹ́ kan tó ní fún Ṣèyí Mákindé sí kó fẹ́ jẹ gómìnà. Ṣèyí ò lọ ẹlẹ́kẹta. Mi ò dẹ̀ rí, mi ò rò pé Ṣèyí tí ìfẹ́ nìkan lẹ̀ pé special anointing no fún gómìnà. Bó tiẹ̀ wá fà òṣèlú wo ni àti ẹ̀mọ́ tó wà mí. So I think my advice for Alhaji Oriyomi Hamzat, he has been helping people, he has a very good record on his line. Tí wọ́n bá fi pé ayé ò fẹ́ mọ́, ó sọ kíní kan ní jèlómo ní, if I'm Tinubu, if the trouble too much, màá ní tẹ́ ẹ̀ bá fẹ́ mi mọ́, mo ń lọ sí bọ́dílọ̀ mi lọ mọ́ ṣe mi, ṣùgbọ́n mọ̀ pé ẹ ṣe báyẹn tó bá yá tí n bá sún nǹkan tí mo ṣe. You don't want me, you don't want me, and that's all. But ẹ tẹ́ wọn bá fi target tó ń bá lọ, ah, òun gbọ́dọ̀ achieve, òun gbọ́dọ̀ achieve ẹ̀, tẹ́mi ò bá bọ́, ìkan mi lè bọ́ sí o. And one thing I will say in the last slide is all these people, Oríyọmí, Olóyè Sunday Igboho, èyí ò tiẹ̀ ní much mẹ́. Even gan Ààrẹ Gani Adams, òun náà ò ní much mọ́. But our supporters wọn, they should warn them on what tí mo sọ pé Ìgbòho ò ní much pé adé ló fi lè rí supporter Ìgbòho kó bú ẹ lórí comment àbí anything. But àwọn tó ń búyàn tẹ́lẹ̀ náà mọ̀ pé pẹ̀lú ìgbésẹ̀ tí wọ́n ti gbé sí, it will not come up again. Orílẹ̀-èdè káàrò jíire ò ní bàjẹ́, ọ̀tọ̀ ò ní ráàyè wọ̀ wá o, àní sàṣetì.
Ṣeun gan bàbá. Lẹ́yìn ìgbà tí a rí pé Alhaji Oríyọmí Hamzat tí wọ́n jáde tí wọ́n sọ pé àwọn fẹ́ di gómìnà ìpínlẹ̀ ìlú Ọ̀yọ́, a sì rí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn kan nípa, "Ah, kí ni arákùnrin yìí tún wá pẹ̀lú gbogbo nǹkan tí Ọlọ́run ti ṣe fún wọn? Kí ló tún wá? Báwo lèèyàn ṣe máa rí kúnlẹ̀ téèyàn máa tọrùn bọ̀?" Bàbá, pẹ̀lú nǹkan tí wọ́n jáde tí wọ́n náà fẹ́ ṣe, ǹjẹ́ ṣé ẹ rí wọn pé nǹkan tí wọ́n ṣe, ẹ rí bígbà pé wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé?
No, kò ṣẹ̀ṣẹ̀ gbé. He didn't make any mistake at all. Everybody ló ní right láti aspire sí any position tó bá fẹ́ láyé. You understand?
Bẹ́ẹ̀.
Oríyọmí wey standard rẹ̀, ó ju local government chairman lọ, ó ju pé ó ju State House of Assembly lọ, and he believe pẹ̀lú tó ń gbé lọ́wọ́ àti ibi tó ń ti bá dé ní ilẹ̀ Ọ̀yọ́, nípínlẹ̀ Ọ̀yọ́, òun ó máa easy fóun láti tún ṣe fún aráàlú tó ń bá jẹ́ gómìnà. Then he believe in his popularity. Ẹni ìjọ tó declare, ẹ wo bí ibi tó lò bó ṣe kún. Ṣe understand? Wọn ò sí ẹsẹ̀ gbé. But one thing I will have to say, tí n bá sọ pé bóyá orientation wọn ò tó. Ẹ understand? Mo sọ ní last week, tẹnìkan ń lálẹ́ mi tó sọ pé nínú last interview, ó ní Mákindé náà ò ní political experience tẹ́ kì í ṣe politician kó tó di gómìnà. Ẹ mọ bí tí Mákindé ti gbé tiẹ̀ láti ilẹ̀, because I learned that Mákindé has been doing some underground something tẹ́lẹ̀ kó tó di pé ó di bẹ́ẹ̀. Oríyọmí has never been a active politics tó bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Then tẹ́rí ọ̀nà tó fi manage Àgídìgbò àbí rédíò TV station, it's not the way you manage politics. Grassroots wà very important. Tó ti yé yín, grassroots wà very important gan.
He needs to get the grassroots support. Ó dẹ̀ ti rí grassroots support yẹn pẹ̀lú gbogbo àwọn èèyàn tó ń tẹ̀lé, tó ń bá a ṣe, tó ṣe gbogbo nǹkan. But bí pé ó close mọ́ Mákindé tẹ́lẹ̀, mo sì ń repeat ẹ̀, kò sí ẹni tó lè sọ ọ́nà méjèèjì àṣírí tó wà láàrin àti Mákindé. Statement tó sọ tó bí mi inú tí mo dẹ̀ against torí Yomi sọ ni pé ẹ gbà tí oléèyàn gbé àdágbé ìbọn tẹ̀lé o, tó ló máa wọlé o, ṣé nígbà tiẹ̀ táwọn ń lọ sí prison lọ kó òyàn wá ṣiṣẹ́, táwọn ń dá a padà, táwọn wọlé tiẹ̀ ní kí ló ṣe sí? Is a statement that tí ò mú ti bí dání, because ó ti di indict rẹ̀. Ó táwọn èèyàn ń pariwo káàkiri nìyẹn pé so ó ti commit irú kan báyìí rí, mistake nìyẹn. Kò ṣe mistake pé kódà ó lè lóun fẹ́ jẹ president. Every Nigeria as so far tọwọ́ ẹ bá ti mọ́, èmi ò ní interest ni, because mo mọ̀ pé wọ́n gbé jáde nígbà mo ṣe pátá, mo yóò gbé jáde nígbà tí mo lọ ta lọ́ mọ ẹmọ ẹlẹ́mu lóko tá à ń wúṣu ẹ tó mo sọ sáàpù ni o. Kò sí tó ṣe tó pamọ́ fọlọ́sẹ̀lú. Wọ́n wọ ẹ di underground, wọn ò tí ì sọ̀rọ̀. Wọ́n bá sì tún wú orí ọjà, ṣebí wọ́n ti sọ pé Hamzat kọ́ ló bí, àbí ẹ̀gbọ́n pọ̀ ti sọ pé ẹnìkan kọ́ ló bí, ẹnìkan kọ́ ló bí? That is what they call politics. It's not hatred. Politicians go to any length. Maturity wà ní politics. Mo wo campaign Adeleke ní Ọ̀ṣun State ní àná. Mo wo ọ̀nà méjì, ọ̀rọ̀ méjì tó sọ níbì kan. Mo sọ openly pé ẹ bá máa mú bàbá ẹ kó sọ̀rọ̀ tẹ́ bá lọ campaign mọ́, ẹgbẹ́ kankan máa jó ijó yẹn láyé fẹ́rẹ̀ kó kàn máa jó lọ, ẹ má jó sọ̀rọ̀. Sọ́nbọ̀ tó fẹ́ jẹ gómìnà lẹ́ẹ̀kejì tó ṣèpè lọ́mọ ìlú pé rádàdà ló máa bá kú, o ò ní ṣe kíní kan òkè, o ò ní ṣe kíní kan ẹ alálẹ̀ ilẹ̀ yìí ò ní àná campaign. Ijó ló fi ìtì ẹ, ẹjọ́ ọmọ ẹjọ́ kó máa tẹ̀dí iṣẹ́ yẹn lọ. I'm giving that sam kẹ́lẹ́ mọ̀ pé òṣèlú yìí ṣe for everybody, but everybody ló ní ẹ ẹ lẹ ẹ kí lórúkọ ẹ ẹ ẹ Ẹ̀tọ́ láti inspire sí any position tó fẹ́.
Lẹ́tọ̀ọ́.
Bẹ̀tọ́ ẹ kẹ́ study ẹnìkan pé kò lè ṣe, kò lè ṣe lè. Tí ẹ bá fẹ́ ṣe kàbẹ́, ẹ bá ní pé kí Tinubu sọ̀rọ̀, kí Bírú Òṣòmẹlẹ̀ ó sọ̀rọ̀, kí àwọn kan wà tó jẹ́ orator ni wọ́n tí wọ́n lè sọ̀rọ̀ síta. Àwọn kan wà tó ẹ pé ẹ bá ní kó sọ̀rọ̀, yóò bá bí tẹ dúró jẹ́. So he has the right to contest, but he should be very careful with his utterances. At least at this stage, he has been losing a lot of people and he may be gaining a lot of people. The political something is coming down little by little because many things táwọn èèyàn ń gbọ́, the intellectuals are coming back. You understand? Pé ẹni tó lè rí small provocation, tó lè mọ túrú eléyìí, that mean when he's in position, ó lè decide pé, ah, ẹni ń bínú fùfú ó ṣòṣèlú o, torí kò tọ́ sí gómìnà kó yẹsẹ̀ sí yàn. Ayé gómìnà yẹn bàjẹ́ nìyẹn. Bó o bá dẹ̀ ti lè fi nǹkan mọ́ra, wàá gbá yẹn létí o.
Bẹ́ẹ̀ni. Ẹ ṣeun gan, bàbá. Láti parí gbogbo ohun tí a ti ń sọ, a rí òjíṣẹ́ Ọlọ́run kan tó jáde tí orúkọ wọn jẹ́ Prophet Elijah Bọ́midélé. Wọ́n ní pé láìpẹ́ láì jìnnà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà wọ́n lọ máa bẹ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti Ṣèyí Tinubu àti ìyàwó rẹ̀, pé à lọ máa bẹ̀ wọ́n, torí pé tí a bá fún wọn láàyè láti ṣe àwọn nǹkan tó máa ṣe, pé àwọn ti rí àwọn nǹkan yìí nínú ẹ̀mí, ní pé tí Nàìjíríà kò bá farabalẹ̀, nígbà à lọ máa bẹ̀ wọ́n.
I tell you that I don't go into politics, but this one I will talk about ẹ mọ̀ díẹ̀.
Kí ni ìdí sá?
Ohun tí wòlíì sọ, mo mọ sọ fáwọn èèyàn tó bá kó àwa ara wa, tí o bá ní ọgbọ́n, tí o ní òye, o fẹ́ ire fún ilé ẹ̀ àti Nàìjíríà, you find out that láti jọta tí ní president Nàìjíríà, this is one of the best president ani. I'm telling you honestly.
Ní Ààrẹ Bọ́lá Ahmed.
Bẹ́ẹ̀ ni.
Kí ni ìdí tẹ́ fi sọ bẹ́ẹ̀?
One, ẹni tó lè darí ìlú lẹni tó ní ọkàn tiẹ̀ láti take a hard decision. Tó o bá lè take hard decision ní ilé ẹ̀, ilé ẹ̀ ò lè rórí. Ìyàwó ẹ̀ ò fẹ́ kí kó jẹ́ commander rẹ̀. Gbogbo obìnrin ló fẹ́ kó ní kó jókòó síbẹ̀, kó dẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. A woman want you to give her detailed account of your income. A woman want to give you order on how to spend your money and to manage your home. But a man with his heart will never agree on that. Ìjọ tí ìyàwó ẹ̀ bá ti mọ̀ pé owó oṣù tó ń gbà 200,000 ni, o lè ṣe rere kan ní 200,000 yẹn, torí ó ti calculate expenses 280,000, torí nínú tiẹ̀ ó believe pé 400 ló ń gbà, ó parọ́ 200 fóònù. Òótọ́ ni wọ́n dẹ̀ sọ fún bẹ́ẹ̀. Tó bá ń gba 200,000, sọ fún ìyàwó ẹ̀ pé 80 ló ń gbà, òun ó ṣe budget 120, 160 fún ẹ. Wàá rí pé wàá rí ilé ẹ̀ máa ní. This is the first president which happen in the history of Nigeria. If Ọbásanjọ́ kan tó jẹ́ military, pàṣẹ lọ́básanjọ́ lè tó, wọn ò ní report minister kan lé ní kọ́básanjọ́ yọ lọ́jọ́ kejì. Wọn ò ní sọ pé ẹnìkan ó sì wà wúlé ní kó dẹ̀ yọ within a week. Ṣé ẹ̀ mọ̀ iye army chief tó ti change lẹ́nu ìgbà tó dé ni?
Ẹ mọ mínísítà tó ti change ìgbà tó dé ni? Ṣé ẹnìkan believe pé Tinubu lè yọ Wálé Ẹdùn ni? I'm just giving you an example. Kò sí head of state ta ní tó ní will bó ṣe ṣe yẹn. And let me tell you one thing: gbogbo nǹkan tó ń ṣe é sìn, decision tó ń take, ọjọ́ ọ̀la ló mú. Let me give you one good example. I don't want to waste people's time. Nígbà tí àwọn bàbá mi lọ mú oko ní oko fẹ̀ láyé john, my father said àwọn lọ mú aginjù, ẹ̀gàn ni wọ́n ń pè igbó. Wọ́n lè mú igbó ẹ̀kọ́ tó bíi 2 kilometre by 5 kilometre. Ó máa tóbi lọ, wọ́n á máa san, wọ́n á máa sa, wọ́n á máa péjọ, wọ́n á máa pa oríṣiríṣi ẹran. Oúnjẹ tó máa ń jẹ ń gbà yẹn ò ní àwọn ọ̀gẹ̀dẹ̀ tó lálẹ́ wò. Àwọn Ọlọ́run lágbára, oko ti wà nù gbó tí àwọn èèyàn ò gbìn síbẹ̀, àwọn ìgangan oríṣiríṣi nǹkan tí wọ́n lè jẹ, ó máa ń wọ́n á máa rí tó máa rí kan manage. You understand? But it takes them almost a year láti san igbó yẹn tán. Èyí tó bá ti ń sán bọ̀ ni wọ́n mọ̀ lọ́kòkó lọ́ obì, ni wọ́n mọ̀ gbé kókò, ni wọ́n mọ̀ gbé ọ̀gẹ̀dẹ̀, wọ́n máa gbé kankan díẹ̀ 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 sí i. Then wọ́n á fi sáà kan máa gbẹ àwọn ewébẹ̀, ikàn, ata, àwọn ẹni wọ́n máa tà díẹ̀ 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 tí wọ́n máa pick. You understand? Wọ́n á máa san lọ bẹ́ẹ̀, wọ́n á máa san lọ, wọ́n á máa san lọ. Within that one year, sàn pé àwọn tó kọ́ gbè lákọ̀ọ́kọ́ yóò ti máa lọ. Kí wọ́n tó lè jèrè kòkó àbóbì, it will be about 2-3 years kan tó máa rí díẹ̀ díẹ̀ mẹ́ bẹ́ẹ̀. Wọ́n máa rí àwọn sùwà lọ́dọọdún, wọ́n máa rí kókó wà, wọ́n máa rí ọ̀gẹ̀dẹ̀, wọ́n máa pick. Ó ní àwọn méjì làwọn jọ lọ àbá àwọn mẹ́ta. Ọ̀rẹ́ àwọn kan wà tó ń pè ní Àrẹ̀mú. Àrẹ̀mú ò mú oko, kò mú ijù, kò mú igbó. Àwọn tó ti mú igbó àti ijù tán already ló wá lọ rent tiwọn. Àwọn kan ti débẹ̀ tó ti lò 5-10 years, bóyá wọ́n tó wá lọ mú oko níbòmíì, wọn ò fẹ́ kí wàhálà ẹ̀ pọ̀, wọ́n máa wọ ẹni tí wọ́n gbé tiwọn ẹ̀ rent fún. Àrẹ̀mú wá ra already made oko tí wọ́n ti sán. Àwọn tó ń gbọ́ mi létọ́ ní làákàyè, wọ́n á mọ bí mo ṣe ń compare Nigeria situation yẹn. Wọ́n wá ra already made oko. So ó tẹ́jẹ́ kẹ́mi béèrè lọ́dà ni pé Àrẹ̀mú yẹn ló ń fún wa ní sùúrù yẹn, á wá fún wa ní sùúrù, á wá fún wa lọ́gẹ̀dẹ̀, á fún wa kókò. Kódà gan tí daddy mi bá fẹ́ lọ kòkó, ọ̀dọ̀ ẹ̀ náà tó máa lọ gba ọmọ kòkó tó ti bà sílẹ̀ tó ṣe gbẹ. But after about 10 years, èmi náà ti ń gbọ́njú díẹ̀ díẹ̀, mo ṣe kiri kan. Even when I was a secondary school, mo wá rí i pé Àrẹ̀mú máa ń bá wa ṣe àgbàro olóko wa. A máa bá àwọn èèyàn igbó tí kò sán gbà yẹn, kò lè rí igbó mú mọ́. Wọ́n á bá àwọn tó ti sán igbó gbà yẹn, ó lọ bá wọn sán igbó. At the end of the day, ó lọ sí ìlú kan tó pè ní Ẹ̀pẹ́ ní Ondo State, lọ mú new ẹ̀gàn. And that time when our father was taking their own ẹ̀gàn, bóyá 30 something, 20 something ni wọ́n gbà yẹn. Àrẹ̀mú ti ń lọ 40 something sí tó fi wá lọ mú ẹ̀gàn tiẹ̀. If he has taken pain láti lè san oko tiẹ̀ láti ilẹ̀, he will be enjoying it today. Bẹ́ẹ̀ nítorí pé ó ń rent ń gbà yẹn ni. That is the situation of Nigeria. Mo sọ pé the best way tá a ṣe ní ni tẹ́lẹ̀ àlẹ́ ẹni foundation. We were living on deceit. À ń jayé falafolo bí ayé ẹni tó ń gba salary 200,000 tó wá ń gba loan 200,000 join yẹn, nítorí ó fẹ́ kí family believe pé big man lòun. I've lived such life before. Tí n bá gba advert, mi ò fẹ́ ronú profit mo ní. Àgbàlagbìjà lọ sí fàájì, ajẹpẹ súpù àti gbẹ, mo ti ná èrè àtòjú owó. Nígbà bá wá sanwó rédíò, wọn wá jẹ gbèsè advert mẹ́ta sílẹ̀ àbí méjì, màá máa sọ ẹlòmíì tí ó gbé wá. Bẹ́ẹ̀ ló ń bá gbé, máa tún fi ẹlòmíì yìí. But this time àrùn bá gbá fast 1 million fún mi, bí ọmọ mi bá ké pé orí fọ́ọ̀mù mi ò ní yọ ₦1 mẹ́. Màá kọ́kọ́ san gbogbo rédíò. Mo ti calculate owó tèmi bẹ́ẹ̀, máa san gbogbo rédíò pé gbogbo rédíò àti TV yẹn gbà wọ́n accept. Tèmi tó wá kù yẹn, màá wá pín sí mẹ́ta. Màá save kan sí company account, màá save ibì kan sí account tèmi gan, màá wá fi kan sí account mo fi ń bọ́ family àti kíní. I've never entered trouble for the past 10 years nígbà tí mo ti bẹ̀rẹ̀ philosophy yẹn. So this president we have, tí bàbá yẹn sọ pé àábẹ̀ tó bá yá nìyẹn. Coastal Road tó ṣe lọ́wọ́ sí, ṣé àmọ́ kan tí gómìnà Dírì Ìbáyé sàfi sọ pé òun join APC? Ó ní ní ayé Ọbásanjọ́ láti present proposal Coastal Road ẹ̀fọ́ Ọbásanjọ́ pàtó wá kàpé lọ́dọ̀ Ọbásanjọ́ ní sẹ́ kó ń lọ ta family sí ọ̀nà ni. Wọ́n gbé fún Jonathan tó jẹ́ bí wọn. Jonathan ní kò lè ṣeé ṣe. Èló ni Nàìjíríà ń rí? Sokoto Badagry Road has been designed during the time of Shehu Shagari or even before Shehu Shagari láti design Sokoto Badagry Road. But ẹni tí ó kọrùn bọ́, ó máa try dirú lẹ́tà wà nù ẹ̀sìn kan ní kò lè foundation pé ó fẹ́ kọ tó dẹ̀ ní 20,000 l'account. Ó wá fọkàn sí pé wàá yáwó báńkì, wàá yáwó gbẹ̀, wàá kọ dámì pé bí apá ẹ́ o ò ní lè náwó bó ṣe wù ẹ́. Bẹ́ẹ̀ tó bá kọ́lé yẹn tán, tó bẹ̀ sí gba tenant sí, Báǹkì fúnra rẹ̀ ti rí i pé ilé ẹ̀ ó ti dúró, because payment agreement tó máa fún ẹ, ó wà comfortable sí finishing of those things. Téèyàn bá ti àti Èkó lọ sí Calabar tẹ́lẹ̀, it takes about 2 days or 1.5 days. Now, according to them, mi ò gbà bẹ́ẹ̀ o, ẹ̀ mò ń rí àwọn ọmọ Calabar sọ pé tó bá parí ọ̀nà yẹn, less than 8 hours. So gbogbo tẹ́ ẹ bá kó láti port sí, ó gba ìgboro mọ́. Ẹni bá gbépo ní Dangote Refinery kò ní gba àárín Ọ̀yọ́, Ìbàdàn, tako ní ṣubú, ibẹ̀ ni ó gbà straight tí ó mọ̀ fi wọ gbogbo state tó máa wọ̀. The same to Sokoto, Badagry. So it's laying a good foundation. Tí o bá ń kọ́lé lọ́wọ́, ebi á pa family o. Tó bá ń ṣe project lọ́wọ́, it can be easy as at now. So ẹni yẹn wo ohun tó ń lé sílẹ̀ pé this thing will, and as at today, ní ilẹ̀ yìí, tẹ́ bá ń follow trend of things, kò sí region kan tí ò sí capital project tó ń lọ, tí developmental something yóò sí mbẹ̀. Òun mọ nǹkan tó ń ṣe. Then ohun tó yẹ ká gbẹ́sẹ̀ lé, tó yẹ ká gbé ní dandan sí, I thank you ask this question kí tó rà dẹ. Ohun tó yẹ ká mú ní kókó Nàìjíríà sí, ǹjẹ́ mọ̀ pé state police tó approve sọ pé kì í sòun ló plan ẹ̀ láti conference kìíní, conference kejì, kẹta, gbogbo conference tó ṣe Nàìjíríà, restructuring tó ṣe, state police the first one. He was bold to follow all those things. White paper yẹn, local government autonomy, ẹni náà ò lè dúró, ṣé náà ò ní dúró báyìí nígbà tó ti fún gbogbo state lágbára láti ṣe náà tiẹ̀? About three state generate náà tiwọn. If you have this grid, bóyá six or four kìíní kan náà la ní, tí state kọ̀ọ̀kan wá generate 2 megawatt, 3 mega, 20, 3 megawatt, 4 megawatt, three one, ó ti ju tí state yẹn máa lò lọ. So wọn ò ní náà federal, wọn ò ní náà federal lò mọ́. State police tó dálẹ̀ yìí, àti rí political party kan tó jáde lánàá pé àwọn ò faramọ́. When the whole Nigeria jubilating, go to every other countries, they have state police, they have federal police, they have metropolitan police. In America, they have more than, I don't want to be like one politician, kí n má quote the number about me ò sure, but more than 250 private security outfit, bí irú àwọn Àmọ̀tẹ́kùn, bí irú àwọn Ìrù Ẹkùn, bí irú àwọn OPC. Wọ́n government license wọn as a private detective. That's why in overseas country, when you come for a crime, within 5 seconds they are with you. Torí pé tí ẹ bí kìíní ṣe ní, bí Lagos State ṣe ní ọlọ́pàá tiẹ̀, òun ní Ìgàndò Ìkọ̀tún LCDA lọ́lọ́pàá tiẹ̀ ní àdúgbò yìí. Ẹ̀dẹ̀ tó ní private security outfit tó wà mẹ́tẹ́ lè pè yóò dìde mí délé. They call them private investigators. Wọ́n tún bóyá wọ́n tún ní àwọn ìyá arúgbó tó ti rìtáyà tó pé ó yẹ jókòó sí balcony, kò jókòó lásán o, ajá ọlọ́pàá ni òun náà tún give information. These are the things that we supposed to follow tó ń lay down. Now, gbogbo tó fan bottleneck, ó ti ń relieve ẹ̀sìn. State police ti wà mẹ́. Police state náà bá tún dúró, ó lè sọ pé, "Okay, all local government, put your own outfit." Then iná tá à ń pariwo, ó ti ní gbogbo state ẹ máa ṣe náà yín. At least Ondo State ti fẹ́ parí iná tí wọ́n ṣe according to them. Abia àbí kí lorúkọ ẹ ti òtí ẹ, gómìnà Labour Party yìí, ó ti ṣe tiẹ̀. Àwọn about four state ti nínú tara wọn sìn. Lagos State will open their own now. Èyí tó tí Tinubu ṣe gbàgbé rántí tí Ọbásanjọ́ fi against ẹ̀, tó ní kò gbọdọ̀ gbé sórí national grid, wọ́n ti fẹ́ parí ti Lagos State sí. So when the Lagos State finish their own iná, àwọn ò ní lo àwa common people báyìí à ní lo iná Lagos State. Àwọn industrial area tó ń bá wa ṣe àná, wọn ò ní ná lórí federal government mọ́. Iná Lagos State ni. Lagos State tún ready pé individual tún lè wá according to the new electricity law, ẹ lè ṣe iná sí àdúgbò yìí sí tẹlifẹ̀ generate iná fún gbogbo Àlímọ̀ṣọ́, agbègbè gan kọ̀tọ́ LCDA. So ohun tí máa yẹn rò nìyẹn pé ìpìlẹ̀ tó gbélé yìí, ìpìlẹ̀ tó máa last títí láì. Ó ti lé foundation bíi tó ti lé ètèkó sẹ́yìn pé bó lé foundation Èkó, no governor can come and do what he likes. Tí Tinubu bá fi lè lo time ẹ̀ tán, either 8 years, either 4 years, tó bá kúrò, ẹ rí i pé anybody tó bá máa wọlé, ó máa difficult fún tí ò bá lè meet tempo tó ń bá lọ. Tó ti gbé tempo kan lẹ̀ tó jẹ́ pé o ò lè stop tempo yẹn. Will you come now, you tell me you want to stop Badagry Lagos Express kìnnì kan, àbí wà ní Sokoto kìnnì kan, àbí Kanji kìnnì kan, àbí eléyìí tọ́nà sí gbogbo ọ̀nà tó dẹ̀ ń ṣe yẹn ló fi iná sí, tó fi kámẹ́rà sí? So òun ni máa yẹ fi rò pé àá bẹ̀ padà. Irú Ṣèyí Tinubu tó sọ, ẹ sọ ẹni tó jẹ́ head of state wa àbí president wa rí pààrọ̀ mẹ́ tó wà active rí, ẹ lè sọ pé nǹkan tó máa ṣe lélẹ̀. Ṣèyí Tinubu, I'm not president, I've never met him one on one. Ó empower àwọn èèyàn, ó ń fún ṣe different, ó mú ìwà bàbẹ́ ẹ̀, torí nígbà tí bàbá ẹ̀ wà náà, èmi ò rí rí bẹ́ẹ̀ táwọn sọ pé your prayer is to meet Tinubu one on one. Even when he was not governor, he was there. Tó bá ti lè rí bá sọ̀rọ̀, ìṣòro ẹ̀ tán. Ọ̀rọ̀ ẹ̀bí synagogue nígbà tó wà láyé ni. Your lucky is to get synagogue to talk to him, your problem is solved. Kì í ṣàdúrà nìkan. Synagogue sọ pé èèyàn lòun orí jẹ orí mu, ó wá ṣàdúrà bó ní kó lọ jẹ́jẹ́ lórí pẹpẹ, ó rówó jẹ́jẹ́ ló wá tẹ́lẹ̀ ni.
He will still give you money, go and set up yourself. So ẹni yẹn wo foundation tó lé lẹ̀. Ẹ wo ìyàwó ààrẹ, ẹ wo tẹ bí mi lẹ́ẹ̀kan yẹn, ìyàwó ààrẹ mélòó lárí tó wà active bóyá ṣe yẹn? Ẹnìkan sọ statement kan, wọ́n ló ń fún àwọn women leader APC, ó fún wọn ní buses ní gbogbo local government. Ẹni àní wọ́n jí ọmọ gbé ní Ìbàdàn, ó lọ fún yàn ní buses káàkiri. Is laid down structure tó ti wà á lẹ̀ tẹ́lẹ̀, program jọ tí wọ́n jí ọmọdé Chibok, ṣé wọ́n dá dúró pé ká má ṣe tán ṣe mọ́ ni? Ṣé bí jọ tán jí ọmọ tí Ògbómọ̀ṣọ́ gbé, ṣé bá ń jí ọmọ ní Kaduna, jí ọmọ ní kí lorúkọ ẹ̀, ní Borno, ṣé Borno government close the system wọn ni? If governance cannot stop because of what happen, it's only way out la máa wá fún. Mo mọ̀ pé ọ̀pọ̀ owó sì wá ní à òun náà ti tún gba rice àti mílíkì.
Á ní ẹ ti gbowó.
Èyí náà máa rice àti mílíkì náà wọn ló ti gba rice àti mílíkì. Wọn ò dẹ̀ mọ̀ pé rice and milk yẹn kọ́ ni irú owó jẹ. Owó tó fẹ́ fún mi kọ́ ni problem tiẹ̀. But let's say the truth. Wòlíì tó sọ bẹ́ẹ̀, òun náà permutation tiẹ̀ ni.
Ó pàmò.
Ẹ̀mí fi hàn, òun náà wá rí i pé tó wà ńlẹ̀ ni. Ah, kò ṣe predict pé Yahaya Bello wọn, àwọn aráàlú ó pàtẹ́wọ́ tó bá ṣe ké nígbà tó wọ́n pé tó ṣe é lè ò dá. Àwọn gómìnà kan wà tó lè predict fún kéèyàn sọ pé Ọ̀yọ́ sunkún lórí Mákindé tó bá kúrò, nígbà tí tọ́yọ̀ ń gbàdúrà kí Mákindé kúrò lọ́la, because many things have been destabilized since the time tí political something yẹn ti dàrú. It happened in many states. Irú state ẹ̀mí ti wá, Kwara State. Kwara State are not praying for their governor again because n tó wà ńlẹ̀, wọ́n ti rí pé kíní yóò rórí mọ́. Ẹni bá ṣe rere, ẹni rere mọ̀ làá máa bá tán mọ́. Èèyàn gidi lèèyàn tán mọ́ o. Súrì ó mọ̀ léèyàn tó tẹ̀lé tó pọ̀. Èèyàn mélòó ló jẹ́ ẹbí Súrì mọ́ sí? Ta ni ó sọ pé I'm his friend? Ọlọ́run kó dúró tì wọ́n jáde.
Ẹ ṣeun bàbá. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn, ọ̀rọ̀ tó le díẹ̀ ni, torí tàbá ní ká wò ó, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọn ti ẹ̀ mọ̀ bí tó fẹ́ gbé gbà mọ́. Ṣùgbọ́n nínú àwọn ìbéèrè tó ní ká béèrè lọ́wọ́ yín pé ṣé ẹ̀yin náà gbàgbọ́ pẹ̀lú nǹkan tí ó ṣẹlẹ̀ yìí? Wọ́n ní ní ayé Jonathan, a gbọ́ pé wọ́n kó àwọn Chibok girls. Wọ́n ní ẹni ààrẹ tó wà lórí oyè lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ní ṣàmọ̀ pé òun náà pẹ̀lú àwọn èèyàn tó parapọ̀ nígbà yẹn, gẹ́gẹ́ bí nǹkan tó ní ká béèrè lọ́wọ́ yín o, ní pé àwọn náà parapọ̀ tí wọ́n ṣe kí ni láti lè jẹ́ kí orí oyè Jonathan yẹn kó má rọgbọ fún wọ́n, ń wá nǹkan tó máa fi bàjẹ́. Wọ́n ní àwọn yìí náà lọ kó àwọn èèyàn wá. Wọ́n ní láti gbáyé Chibok girls yẹn títí di wákàtí ọ̀wọ̀ yìí, bàbá, àti ìsinmi kidnapping, àdẹ̀ tí ìsinmi ọ̀rọ̀ pé bandit àbí nǹkan kan láti ìgbà yẹn ló ti ṣẹlẹ̀. Wọ́n ní Buhari tún wọlé. Wọ́n ní ta ló mú Buhari wá? Ààrẹ yìí náà ni ló ní pé kó dìbò fún. Wọ́n ní nísìnyí ó ti wá kan orí ààrẹ gangan tí wọ́n ti Bọ́lá Ahmed Tinubu. Wọ́n ní ṣèbí àwọn ló fọwọ́ ara wọn polè kó wájà.
There is misconception in that. Kò sí anybody tó indict Tinubu ó wà nínú àwọn tó ń kó bandit wọ Nàìjíríà o. Anybody ò tí ì mẹ́sẹ̀ rí láyé.
Wọ́n ní ká béèrè lọ́wọ́.
Kò sí tó jọ bẹ́ẹ̀. Ní bá sọ bẹ́ẹ̀, unhatred ni. Let me tell you one thing, I'm not a partisan man. Mi ò dẹ̀ jẹun òṣèlú rí, mi ò dẹ̀ bá wọn ṣiṣẹ́ ìjọba rí, mi ò gbowó oṣù lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì rí. Gọ́ọ̀mẹ̀ntì tó bá ní mo ṣiṣẹ́ fóun pé mo gbowó oṣù rí, kókó owó ẹ̀ sókè. I'm always on my own. I've been an independent broadcaster since the beginning of my life. Mo ń ṣiṣẹ́ fúnra mi, Ọlọ́run rẹ̀ ń gbọ́ ògo. So I have the right to talk, to say the factual truth. Kódà àwọn tó wà north gan tí wọ́n ń sọ fúnra pé àwọn kó bandit wọlé, they didn't link Ààrẹ Bọ́lá Ahmed Tinubu with bringing in bandit. Even though that àwọn kó bandit wọlé láyé Jonathan, Tinubu has not been with Buhari ìgbà yẹn. That minute ìgbà tí wọ́n fẹ́ bí Jonathan ṣe máa lọ. Let me tell you one thing, let Nigeria be very realistic. Kì í ṣe pé àwọn policy Jonathan ló bad, weakness ẹ̀ làwọn èèyàn fi ń ta kó. Ẹ bá bímọ, ẹ mọ ìwà gbogbo ọmọ yín. Ọmọ yín tó ń jí gbogbogbòrò, tó ń ṣe fàájì káàkiri, tó ń ṣe ìranù káàkiri, wọ́n bá náà fẹ́ gbógi yín fún sẹ́ máa gbà.
Rárá.
If it was during Jonathan ni wọ́n yọ kí lorúkọ ẹ̀, subsidy, a lè rí ta rí sìn, because àwọn gómìnà kápá Jonathan, àwọn mafia kìíní wọ́n kápá Jonathan, àwọn cabals wọ́n kápá Jonathan. So Jonathan has no say. They control him, they tell him what to do. Ẹ get me? One of the problems ta ní pẹ̀lú president ààrẹ ń sìn tó fi ní ọ̀tá tó pọ̀ ni pé nobody can control him. He has his own blueprint. That is what people are saying pé bó bá tiẹ̀ ló fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, kí ló fẹ́ ṣe, kí ni blueprint yẹ? He has his target where he's going. So ẹ rí pé kò sí tẹ́ sọ, yóò fi ṣàwàdà ni, kò ní dá yín lóhùn, because ó mọ ibi tó ń lọ lọ́kàn tiẹ̀. Ó sure pé ìtò ń ṣe yìí ó right. Bẹ́ẹ̀ ní ayé Jonathan tó fi go against ẹgbẹ́ tó fi tó bá yọ subsidy, there be problem.
Ó dàbí ayé Buhari náà ni. Buhari yọ subsidy kó tó ti pọ́n bẹ̀rẹ̀ sí bàjá, tó tún dá padà, because tó bá yọ, kò lè fi ṣe tó dáa. Àwọn tó wà lọ́ndẹ̀ ló máa kó gbowó yẹn sẹ́rí lórí pé ó gbé Buhari wọlé. Ìfún ìwọ tó dúró, ìwọ tó ń wò mí, èmi tí mo dúró yìí, gbogbo ala ní confidence nínú Buhari nítorí ntaari tó ṣe nígbà ayé òun àti Ìdíàgbọn. Nigeria fasting, pray for Buhari to come. Wọ́n á believe pé our saviour is coming. I believe pé as a retired general who is so active, another thing, nígbà ayé òun àti Ìdíàgbọn, kódà yóò wọnú gbó fúnra rẹ̀, kódà yóò finish wọn. I am among those people tó ń pariwo lórí rédíò officially pé with Buhari, Nigeria is secure. So everybody believe pé Buhari ti tẹ́lẹ̀ láàmọ̀ àmọ̀ pé it's another Buhari that is coming, that is weak and is not as active as before. Kí dẹ́ ṣe Buhari ni ò wá active, agbára tó sọ̀rọ̀ àdìẹ ó jù lọ. Bàbá tó bá belongs to àwọn ẹgbẹ́ kan tó lágbára, ẹ̀yìn àwọn àgbà tó ń gbọ́ mi, wọ́n mọ tí mo sọ. Ní ayé ìgbà kan, kì í ṣe ìgbà tó làjú dé sí, ní ayé ìgbà tí àwọn ẹgbẹ́ ìmùlẹ̀, àwọn ògbóni, àwọn kìnnì kan tí wọ́n sì
Tí wọ́n sì kí lẹ̀.
Adájọ́ ò lè dájọ́. Let me give you an example. Tó bá ṣe case kan lọ́wọ́ tí ògbóni mẹ́ bàbá wà nínú court, tó dẹ̀ ní interest nínú case yẹn, ó ní sign tó máa ṣe. Adájọ́ bá ti rí, adájọ́ àjọ ni. A ní recess, a ní kọ́ kéde kan for 30 minutes. Ó ti rí sign tó rí yẹn, sign ni pé àwẹ̀ mẹ́sọ́nu alọ́rọ̀ sọ lórí case yìí. And nígbà yẹn, you can't be a judge, you can't be an head of state, you can't even be a police DPO without belonging. Tó o bá wọnú ẹgbẹ́ awo tó jinlẹ̀ ńgbà yẹn, o lè jẹ́ nǹkan kan láyé ìgbà tá à ń sọ yìí. So they control everything. So when you belong to the cabals, you can't take the decision without cabal. Ẹ mọ lucky tí Tinubu tó fi lè rí èyí tó rí ṣe yìí ṣe, nítorí pé gbà tó fẹ́ wọlé, cabal were against him, presidency are against him, the party are against him, almost every people tó lágbára ló against him. So wọlé without support of any of them. Ẹni tó gbé sùn fún wọn lè sọ pé wàá jẹ nínú yán. Bó o bá ti afúnníṣu, ó bá tẹ láyé ìgbà tá a bá fẹ́ gúnyán ní àdúgbò wa láyé ìgbà kan, wàá sáré lọ báyà, wàá máa bá tẹ, àwọn bá tẹ, torí ẹni tó ń tú iṣu kò lè máa gún iyán. So ọmọdé kan tó bá débẹ̀ ló kàn gbé fún pé kó bá sáré tẹ iṣu yẹn. Tó bá ti tẹ iṣu yẹn, tó ti ṣe wẹ́wẹ́, àwa gbódó lọ́wọ́, àwa gun. Ọ̀rẹ́, kò sí bó ṣe worse tó bó jẹ́ rógódó kan báyìí, á bù sínú abọ́, gbé fún ẹ kí wọn náà lọ jẹ. Ìyẹn ò dẹ̀ kọ́mọ̀ fún tí anybody lè jẹ́ ńgbà yẹn. So ẹ ti ẹ gbàgbé politics. In bringing in the bandit, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, he has never been involved, but bringing in Buhari is involved because they want power from Jonathan and everybody believe in Buhari, even including me. I read some I watched a clip online today. Woman yẹn sọ pé the same mistake tá a ṣe ní ayé Jonathan, tàbí ní confidence inú Buhari, ká mọ̀ tó ṣe mistake yẹn this time, because fallacy àti gbogbo tó sọ nípa Jonathan yẹn, a mọ̀ pé Jonathan àtàbẹ́lẹ̀ gan better ju saviour tá à ń gbé bọ̀ lọ. We need an action and not a saviour, torí àmọ́ tí saviour yẹn ń gbé bọ̀. Nígbà tí Buhari dé, tó wọlé, ẹni bá sì wà alive fúngbà yẹn tó mọ tó lọ, for the first 3 months of Buhari, iná ń fọ́ kinní nínú freezer.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
What are the things tí àwọn alátakò ṣe? Wọ́n bẹ̀rẹ̀ sí ní fọ́ pipe gas tó ń supply nínú. They use Niger Delta nígbà yẹn, àwọn Niger Delta boys, wọ́n fọ́ gbó gas pipeline tó lè supply náà, wọ́n lè ṣe kíní kan, kó tó di pé Yẹmí Ọ̀ṣínbàjò wọn lọ bá wọn negotiate. Gbà yẹn ní repentant bandit, repentant kíní kan ló bẹ̀rẹ̀. Now listen to what is going on now. Kò sí anybody tó fẹ́ ṣe tó dáa tí àwọn tó ń jẹ nídìí ìbàjẹ́ yẹn tí a fẹ́ kó ṣeé ṣe. Even when you are taking a decision in your house and owó àjọ tíyàwó rí gbé, owó àjọ tíyàwó ń yọ nínú ọjà, ó wá sọ fún ìyàwó ẹ pé kò ní máa lọjà lọ rajà mọ́, kó lè wà comfortable fún o, ti rí nǹkan tí ó máa supply food store àti gbogbo tá máa lò ń lé, o ti dọ̀tá lé yẹn, unless tó bá ní access láti bá àwọn tó ń wá yẹn, tó lè bá wọn sọ̀rọ̀ pé ẹ máa yọ báyìí lẹ́nu ẹ̀. But I believe Nigeria is going to be okay by God grace.
Amen, sir. Ẹ ṣeun gan, bàbá. Lẹ́nu ijọ́ mẹ́ta yìí, a rí fọ́nrán kan tó jáde tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń sọ̀rọ̀ nípa fọ́nrán yẹn, níbi tí Sowore ti grant interview tí wọ́n sọ pé báwo ni Nàìjíríà ṣe máa lo army chief of army staff, kò dẹ̀ jagun rí. Gbogbo àwọn wọ̀nyí, businessman ni wọ́n, a dẹ̀ pè wọ́n ní chief of army staff. Àwọn major general ta ní wọn ò jagun kankan rí.
A dẹ̀ fi wọ́n jẹ major general. Ní pé yes, ibi tí problem ti wà ní pé tí òun bá wọlé, these are the people tó yẹ pé òun máa bundle kúrò. Bàbá, kí lẹ rí sí ọ̀rọ̀ yẹn? Ṣó possible nílùú tèmi àti yín jọ wà ẹ́ ní pé ẹni tí ò jagun rí kó dẹ̀ sọ di?
I Sowore sure chief of army staff ojagun rí? I is very sure. Is he part of the foundation, the formation of the army? So possible kí ọlọ́pàá dé position DPO kẹ́ni kò gbé mọ́ rí? Kò possible now. Á lè ló fi lè rí station kan tí wọ́n fi admin officer ṣe DPO. Ó ń gbọ́ Yorùbá tí mo sọ?
Àgbọ́yé, bàbá.
O ò lè rí kí lorúkọ ẹ̀? Àwọn tí wọ́n fi ṣe chief of army staff, chief of defence staff, they have to be GOC tẹ́lẹ̀, general officer commanding. Wọ́n bá dẹ̀ jẹ́ general officer commanding, bí ò lójú ogun, ó command àwọn tó lọ sójú ogun. Ṣé wọ́n máa fi mechanic ṣe head of engineering department ti ministry ni? No, answer me.
Rárá sir.
Sunday fi mechanic ẹ̀ tó kọ́ mechanic ṣe ẹni tí tó bá máa fi chief engineer company, ṣé wọ́n fi ẹni tó lọ kọ́ computer science àti kiri kan sí ni? He will be well read. O ò lè rí èèyàn tó wọ sí ọlọ́pàá as recruit kó di DPO àfitọ́lọ́ bàbá ṣe kò tí ẹ̀ possible. Ó wọ sí ọlọ́pàá as recruit, tó bá máa retire, bóyá one star, Ọlọ́run dẹ̀ pọ́nlé ni, tó bá ní two star, lucky ni. Ó mọ hierarchy tí wọ́n fi ní promotion ni. So before you get to that level, wàá ti lọ sí Nigeria Defence Academy. Ṣe rí àwọn èèyàn máa ń ṣe mistake kan, ó dàbí ayé Buhari tán ní ìsàn literate kò lọ school. Tí o bá ti wọ sí ọlọ́pàá, either ọlọ́pàá o, navy o, army o, anything tó jẹ́ force, even up to custom, up to all this kìíní tẹ́ ń wò yìí, àwọn immigration and other things, kó o tó lè dépò pé o ti ń dé brigadier àbí major level, ó course tó ti máa lọ, training tó ti máa lọ, ó ti ju ẹni tó jẹ́ graduate lọ. I am telling you, because when you finish from defence academy, just like you are a OND or HND holder, ó depend lórí kan tó bá lọ. Ó bá dẹ̀ ti ń parí, less than 2 years, wọ́n tó rán ẹ lọ. Gbogbo àwọn tó rí tí tó di ọ̀gá níṣẹ́ ọlọ́pàá, iṣẹ́ army, iṣẹ́ navy, kò sí tí ò ti lọ sí outside country lọ sí training. Wọ́n ti lọ training kan, training kan. They go for different training. When you get to the houses and the offices, you will see them with foreign soldiers and foreign kìíní tí wọ́n ṣe meeting pẹ̀lú. Sowore talk sometimes as if he's derailed. Akọsọ̀rọ̀ gbàm. He still, I still watch one of his video lẹ́ni ó ní, "Thief is thief, you must call thief thief. President is thief, vice president is thief, governor is thief, kìnìkan is thief, all of us are thieves." But it's not normal kí ọmọ ó pe bàbá ẹ̀ lólè in normal setting. Bó bá tiẹ̀ máa sọ ní bí wọ́n ṣe sọ, ó lè pè mí lólè kí n take it easy now. So sẹ́rí àwọn ọ̀rọ̀ kan wà tí mi ò fẹ́ ká go into. You don't tell somebody tó jẹ́ accountant company kò ní kò lọ school. Are the company mad? Ṣé wọ́n lè fi kí lorúkọ ẹ̀, ẹni tí ò lọ school lọ ṣe teacher kí lorúkọ ẹ̀ ní university? They can use him as teacher because ọmọ pé kò lọ school, kò lọ experience yẹn. Ẹni tó mọ kinní yẹn lẹ lè fi síbẹ̀. So ìtò wà ńlẹ̀ gbàgbé èyí tó sì ń bá wa báyìí, ó lọ́rọ̀ ààbò. Bàbá sọ̀rọ̀ politics tó sì ń bring up, tó ń da wàhálà níbìkan níbìkan, ó sì sẹ́rí activist kan sọ̀kan ní pélé, ó sọ̀kan ní pélé, òun náà fẹ́ gé kí lorúkọ ẹ̀. Ẹ wo case ìgbà tó wà court, ẹ wo lady tó wọ red tó ń demonstrate, tó ní governorship candidate Abia State. Ṣé ẹni yẹn lè jẹ́ secretary ọjà? The action shows that it is not even morally okay láti lead ilé ẹ̀, talk less of the so bird of the same feather flock together. Ẹ wo standard ẹ tẹ́ ń bá rìn náà, ọ̀rẹ́ hàn mí ilé mọ́dún èèyàn tó jẹ́ tó. Ẹ gbàgbé ọ̀rọ̀ tí kíní, ẹ jẹ́ ká sọ tó ń bá Nàìjíríà báyìí.
Ẹ ṣeun gan-an, bàbá. Lẹ́yìn náà, ọ̀sẹ̀ tó kọjá yìí náà, a rí pé ààrẹ Nàìjíríà, President Bola Ahmed Tinubu, ìyàwó wọn, First Lady Olúrẹ̀mí Tinubu, tí wọ́n jáde, tí wọ́n sọ̀rọ̀ ní pé kí ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin, ní pé àwọn ti ṣètò bí àwọn ṣe máa fún wọn lówó kó bẹ̀rẹ̀ sí ń dín àkàrà, kó bẹ̀rẹ̀ sí ń ṣe kúlíkúlí, kó bẹ̀rẹ̀ sí ń ta àgbàdo, kí wọ́n lè máa ṣe kíni, kó lè máa rí owó díẹ̀díẹ̀ láti mọ́wọ́ sẹ́nu. Ṣùgbọ́n nígbà tí fọ́nrán yẹn jáde, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bínú ní pé ẹ̀ ń sọ̀rọ̀ pẹ̀lú confidence ní pé kí àwọn kó wá máa gbowó, káwọn á lọ máa ta kúlíkúlí, káwọn máa dín àkàrà lẹ́gbẹ̀ẹ́ títì, ní pé ẹ̀ tí ẹ̀ ro ti life àwọn, ní pé àìmọye àwọn èèyàn tó ń dín àkàrà lẹ́gbẹ̀ẹ́ títì lẹ́kọ̀ọ́ tí àwọn ìjọba ò jẹ́ kí wọ́n ráyè tajà. Ẹ̀yin tún wá sọ pé ẹ tún encourage irú nǹkan bẹ́ẹ̀. Bàbá, ilẹ̀ rí sọ̀sọ̀ rẹ̀.
Torí ẹni tó bá ṣẹlẹ̀ Nàìjíríà, we must politicize it.
Lẹ ìyá tèmi.
Bẹ́ẹ̀ni.
Ìyá tèmi tó bí mi, kò sí business tí ò ṣe. Ẹgbà tó kú tán, ọ̀dọ̀ ìyá bàbá mi tí wọ́n fi mí tì, ó ń ta àkàrà, adé àkàrà láàárọ̀ àti ẹ̀kọ́, àwa la máa kiri ẹ lọ, ata mọ́ínmọ́ín àti èkuru tó bá dọwọ́ rẹ̀ abá dé school, á kiri ẹ̀. This is the area I'm going to. Bí ìyàwó ààrẹ ṣe míì ní ẹ̀ kọ́ làwọn èèyàn ṣe gbé yẹn. Ṣé bí ààrẹ èèyàn tí ó ń ta àkàrà, tó ń ta ẹ̀kọ́, tó ń ta kúlíkúlí, ó ń ta wòsíwòsì, tó ń rán ọmọ lọ sí yunifásitì? What she is trying to say ni pé gbogbo wo ò lè máa wá iṣẹ́ ńláńlá. They are ready to release money. Tí wọ́n bá fún yàn ní 100,000 kó fi bẹ̀rẹ̀ owó àkàrà, tí ayé rẹ̀ ò ti change ni. It's not compulsory must be on the roadside. Ó lè máa dé àkàrà wájú ilé ẹ̀, ó lè ṣe kúlíkúlí nulẹ̀ kó gbé lọ sáàrin ọjà. Ṣé bí àwọn èèyàn ṣe ẹ, kí lórúkọ ẹ, plantain chips. I had a secretary one time, she is my secretary, ó ṣe dry cleaning. Kí lẹ máa pè tí ìyàwó rẹ̀ bá ní ká lọ ṣe dry cleaning? A ní alágbàfọ̀ ni kó lọ ṣe. Bẹ́ẹ̀ ni wọ́n á alágbàfọ̀ ló ṣe. Did you get me? She was my secretary and at the same time dry cleaner. Ìjọ tí ó sọ pé mo pè é, kí ló ní òun fọṣọ láàárọ̀, ó ní sọ kí ó lóun ṣe dry cleaning. Ah, orúkọ wa máa dry cleaning aṣọ tèmi náà, máa sanwó dry cleaning lọ́tọ̀. I encourage her. Bẹ́ẹ̀ ká ní ìyàwó rẹ̀ ló sọ pé ẹ máa ṣe iṣẹ́ alágbàfọ̀, ṣe alágbàfọ̀ kọ́lé kò yé èèyàn ni. A rí èèyàn tó ń dín àkàrà tó ti kọ́lé. A rí èèyàn tó ń ta àgbàdo, yìí ṣàgbàdo ẹyọ kan méjì, ìtọ́ bá fún wọn ní bí 100,000, ó lọ gbé àgbàdo lápò lápò, ó ń lé àgbàdo yẹn, ó ń ta fún àwọn aráàlú tó fẹ́ fi jẹ ẹ̀wà, tó fẹ́ ṣe àgbàdo ta, òun náà tún ṣe àgbàdo. You know how many kìíní tó máa mú kúrò mẹ́? Ó máa tọ̀sán ta pineapple, ta kìíní kan. Woman kan wà ní ọ̀nà ibi ilé mi tí máa ń gbà jáde lójoojúmọ́ níbi last bus, ó ń ta èso, ta gbogbo ẹ̀. Ilé tó ti ń tẹ èso yẹn, òun ló kọ́. Èso dẹ̀ ló ń tà láti bẹ̀rẹ̀ ayé ẹ̀. So sẹ́rí, we have one problem in Nigeria. Ẹni tí a fẹ́ kò sí tó ṣe tó ń wuni. Let me tell you one thing. Those people who hate Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, it's not because he's the president o. Wọn ò hate ẹ̀ nítorí pé ó jẹ́ president. Wọn ò hate ẹ̀ nítorí pé tó ṣe ò dá o. Personal hatred pé Ọlọ́run pọ́nlé.
Torí Ọlọ́run pọ́n wọn lé.
Bẹ́ẹ̀ ni, they don't understand the sources of the money. Wọ́n kàn believe pé báwo lè yẹn ṣe ní irú owó báyìí. How can somebody be as rich as this? I had a friend tó pè mí pé iṣẹ́ kí ni mò ń ṣe. Mo ní kí ló dé tó ń bá délé gbọ́dọ̀ wà, mò ń sùn. Kò dẹ̀ mọ̀ pé bẹ́ẹ̀ mi ṣe ń sùn yẹn, mo ti ṣiṣẹ́ thousands. Torí òyìnbó ti sáyé dẹ̀rọ̀, bá ti gbé fóònù, mo ti send gbogbo program sí rédíò láàárọ̀. Mo ti monitor dibi náà, màá tún second oorun mi. Tí tọ̀sán bá ti fẹ́ bẹ̀rẹ̀, màá tún jí, màá tún monitor, màá tún gbogbo client tó yá. Ẹgbọ́ kìíní, ẹgbọ́ kìíní yìí o. Tó bá dìrọ̀lẹ́, gbogbo àti mo polówó lé ní, wọ́n á sanwó, bóyá 200, 300, bóyá 150, bóyá ó wọlé. Mo yọ percentage tèmi, mo sọ ti rédíò, màá tún send tọ́la. I am working at home, but if you are not close to me, wọ́n á ní sẹ́ kí ló ṣe. I met a lady, ó ní ìjọ tó wá sílé mi, kò mọ̀ mí rí tẹ́lẹ̀, akọ̀rin ra níjọ́ tó wá sílé mi. The second day àbí second time tí mo pè pé kó wá, ah, olóòlù gbà kí n fi ṣògùn owó. Mo ní kí ló dé? Ah, ó ní 1-2 days òun òrìṣẹ́ tí mò ń ṣe. Ó lóun dẹ̀ rí fìlà lọ báyìí, ìlẹ̀kẹ̀ lọ báyìí, ọ̀pá lọ báyìí, eléyìí lọ báyìí. Ah, ó ní àwọn tó ń ṣe ritual ló mọ ní tí mo ní ọba ní mí. I wear the cloth that match the shoe and other things. Gbogbo ẹ̀ mi ò mọ cost mi. Àwọn èèyàn tó bá ti ra sọ fún mi, wọ́n á ṣe fìlà, wọ́n á ṣe gbogbo ẹ̀ pẹ̀lú ẹ̀, wọ́n á fi bàtà sí. Ah, olówó òun ògbà yẹn Yorùbá ẹ lé orí kò mọ̀ mí. Òun ló sọ tẹ́mi gbọ́ o. Million madam saying it. Ẹnìkan sọ comment kan bí dájọ́ kó ń jèlò gbóni tí Ṣèyí ti rí owó. Ó ṣe ṣẹ̀ṣẹ̀ yóò di millionaire kí bàbá ẹ̀ tó di president ni. Ṣèyí ló mú bàbá ẹ̀ lọ Qatar lọ́dọ̀ prince náà. He has been doing international business with people ó tó di pé bàbá ẹ̀ jẹ́ president. Ìyàwó ọmọ president, ìyàwó president, ẹbí president, ó ní access sí tó dáa jùrú wa lọ. Ó ráyè mọ́. Ṣé Ṣèyí Tinubu wà lé ẹ̀, á ní kó fún un ní gbogbo ayé ẹ̀, ò ní fún un. Inú tiẹ̀ nílò pé Ṣèyí Tinubu bẹ́ẹ̀ ṣeré, àbí Ṣèyí Tinubu lè bóbìnrin kan sọ̀rọ̀ kóbìnrin yẹn sọ pé no. So privileges wà. Ẹ wáyé Buhari náà, wọ́n ní ọmọ ẹ̀gún bike ẹ̀ kìíní kan thousand, kò gún bike 10 million, bike tó yẹ pé wọ́n máa fún ni. My wife went to somewhere, she want to buy a bag of pure water. Ó dẹ̀ síbù tó fẹ́ gbé bag sanwó, plate number mọ́tò. Ah, ẹ̀yin ni ìyàwó ọba sanwó ni. Ah, màmá, ah, ẹ mọ iye ọkọ yín o, kò yẹ ká mọ ra báàgì kan o. Bó bá jẹ́, ó yẹ ká wọ́n dẹ̀ wọ́n kó five bag fún, wọ́n tún fún lórí sísìn kan.
Sẹ́mo obìnrin pẹ̀lú láì tẹ̀gbà tó dẹ̀ délé, ó ní kan náà àwọn àlè mi lórí ìta tí wọ́n kó gbogbo ẹ̀ fún un táwọn ẹ̀, torí pé kì í ṣe Yorùbá bẹ́ẹ̀, tí wọ́n jẹ́ Yorùbá ni yóò mọ fálù tí wọ́n sọ fún un. Tó sọ fún ni pé orúkọ ọkọ ẹ ju àyè tó ń jẹ yìí lọ, because dírẹ́sì yẹn làwọn òfin lè fún ẹ ní àpọ̀lẹ́ pé ká ló jáde bí kí n táwọn dẹ̀ lẹ́nu báyìí, ah, kò sẹ́ni tí ó gbowó anything lọ́wọ́ ẹ̀ náà. So ohun tí mò ń sọ, tí mò ń sọ sápò yẹn ni pé kò sí bó ṣe le tó láyé yìí, àwọn ipò yẹn ó máa máa ràn wá lọ́wọ́ láti dé the next place. Gbogbo ọmọ Nàìjíríà, Ọlọ́run á gbé wa débi re. Kò sí ẹni tí ò fẹ́ bá aláṣeyọrí ṣe. Ṣé o gbàdúrà kí ọmọ ẹ ó di gómìnà ni? O gbàdúrà pé lọ́lọ́ ọmọ ẹ di commissioner, ó di minister? Wọ́n á condemn ẹ tó bá yá ń gbà yẹn. Wọ́n á nítorí pé ọmọ ẹ jẹ́ minister ló fi ń ṣe báyìí ló ṣe báyìí. Bọ́mọ ẹ bá jẹ́ ordinary DPO, ó jẹ́ inspector crime gan ní station kan, you are somebody. So ipò ní Nàìjíríà, some people use it to oppress, but some people use it to help other people. But títí máa advice yẹn ni pé no matter your position, help others to grow, so that lọ́la ìwọ náà lè rúgà pé I am this.